TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa o káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ìkànnì Àràbà. Mo mọ̀ kí gbogbo wa, a kú bójú ọjọ́ ṣe rí, a kú ìlú, a sì kú àfọmọnìyàn ṣe. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbá ńlá ayé tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá, mo kí gbogbo wa o. Mo sọ pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o. Òbí tí ẹ bá ti ń wò wá, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ káàbọ̀. Mo dẹ̀ kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ nígboro. Bó o lọ́dọ̀ tí yín ṣe rí níbi tẹ́ ẹ ti ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, bó o ló ṣe rí níbi tẹ́ ẹ ti ń wò wá, bó o ló ṣe ń lọ, ọ̀rọ̀ tó ń lọ, bó o nígboro ṣe rí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bí ẹ ṣe ń wọlé yẹn, mò ń kí gbogbo wa o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wọlé yẹn, má gbàgbé láti máa bá wa share ètò yìí pẹ̀lú gbogbo àwọn èèyàn wa, pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ẹ máa bá mi pín kó máa dé ọ̀dọ̀ gbogbo wọn kí wọ́n lè mọ̀ pé a ti wà lórí ètò. Ẹ bá mi pé àwọn èèyàn wọlé. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wọlé yẹn, máa gbọ́ dé like, love, like, love, kẹ́dẹ̀ máa gbọ́ lé share button. Ká wá wọnú ètò lọ lóní pẹrẹwu. Tí ẹ bá ń wo topic nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, bàbá Fálànà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo petrol táwọn àjọ NNPC tí wọ́n fi polé. Bàbá ní bí wọ́n ṣe àbí bí tí wọ́n fowó lé, bàbá ní illegal ni, bàbá ní illegal ni. Kí wá làwọn àlàyé tí bàbá sọ lórí ẹ̀, mo á gbìyànjú láti yànnà náà fún wa. Bákan náà, láàrin ijọ́ mélòó, epo petrol tún ti di is between 600 plus sókè ni. Àwọn bòmíì wọ́n ń ta jù bẹ́ẹ̀ lọ, àwọn bòmíì 700, even àwọn bòmíì gan ju 700 lọ. Ìgbẹ́jọ́ tribunal lórí àwọn òǹdíje ipò ààrẹ, ẹ rí pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde. Àwọn kan sọ wípé lánàá lánàá yìí, ìròyìn kan jáde tó gbàgbóró kan tí wọ́n ní ààrẹ Tinubu ti pe adájọ́ àgbà CJN bàbá Ariwọlá. Bákan náà, àwọn Supreme Court sọ̀rọ̀ lórí ìyẹn lánàá. Ìkan ẹlẹ́ẹ̀kejì, ìmíì tún ó tún trend lónìí lórí social media wípé adájọ́ kan nínú àwọn adájọ́ tí wọ́n ń gbọ́ ẹjọ́ tribunal yẹn, wípé kan nínú wọn pé ó ti resign, pé òun ò ṣe mọ́. Adájọ́ yẹn dẹ̀ ní adájọ́ appeal court ni, ṣùgbọ́n ilé ẹjọ́ appeal court náà ti sọ̀rọ̀. Kí ló ń tí gbogbo wọn sọ? Ẹ̀yin èèyàn wa, mò ń kí gbogbo wa o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ ní gbogbo kíbi tẹ̀tí lórí ọ̀fẹ́ tẹ̀tí ń wò wá. Ẹ máa bá wa share ètò káwọn èèyàn wa mọ̀ wípé àti dé. Ètò ọ̀rọ̀ tó ń lọ náà ni lẹ́nu jọ́ méjì jọ́ mẹ́ta yìí tá a ti lọ, tá a gbóhùn ara wa, gbogbo ẹ̀ dẹ̀ yí bìrì, ó dẹ̀ sáré yí bìrì. Epo tí àwọn èèyàn ń rojọ́ wípé ah ah, iye tẹ́ fi lé yìí, tó di pé wọ́n ń rà ní bóun náà ṣe ń sọ, tó di pé wọ́n rà ní tẹ́rì kínní kàbílò gan náà rà tẹ́lẹ̀ mọ́mọ́ bínú, èló gan ni wọ́n rà tẹ́lẹ̀? Èyí tẹ́ bá mọ iye tó ń rà tẹ́lẹ̀ kan tó fowó kún níjẹta yìí, ẹ bá mi type ẹ̀, èló ni wọ́n rà tẹ́lẹ̀ o? Five, àwọn kan ń tà ní 488, àwọn kan dẹ̀ ń tà ní 500, even àwọn míì lé ní 500 láàrin jọ́ méjì. Ẹ ṣé jàre, Abọ́sẹ̀dé Johnson, mo rí yín, ẹ ṣé, thank you ma. Ó dẹ̀ sáré àfi bíi drama. Àwọn èèyàn ní ṣé bí wọ́n ṣe wá máa ń sáré máa ń fi owó kún nǹkan náà nìyẹn. Ẹ̀yin èèyàn, bó ló mọ̀ ṣe rí lọ́dọ̀ yín? Ìjọba ní ẹ máa fara dà á o, wọ́n ní yóò dà á, ẹ ní sùúrù. Bó ló ṣe rí lọ́dọ̀ ti yín, ẹ̀yin èèyàn? Àwọn èèyàn ń pariwo, ìlú le koko, àfi tá a bá ń tanra wa lókù. Ṣe rí n tó wà nílùú báyìí? Ẹni tó bá ṣe kíni, ẹni tó bá kàn òun ló mọ̀. Ẹ wàá mọ̀ tó fọ́ ní ibẹ̀ ni wípé kò sẹ́ni tí ò kàn sòfà tó bá ń gbénu Nàìjíríà.
Adéoyè Prince Adéyẹmí, wọ́n ní ní Ìmẹ̀fọ́n, ok, Ìmẹ̀kọ Afọ́n, wọ́n ní ₦1,000 làwọn. Ìyẹn tún Ìmẹ̀fọ́n, Ìmẹ̀kọ Afọ́n yẹn, that's Ogun State nìyẹn, Ogun State nìyẹn. Lẹ́gbẹ̀ẹ́ wa, lẹ́gbẹ̀ẹ́ Èkó ń bì náà, mọ̀ kò mọ̀ jìnnà sẹ́kọ̀ọ́, ₦1,000. Hey! Àfẹni tí ò bá gbénu Nàìjíríà ló máa sọ wípé n tó ń ṣẹlẹ̀ yìí kò kàn gbogbo èèyàn ló kàn. Àbúrò mi kan sọ fún mi, ó ní tí n bá dé gbòòrò pé bí mọ́tò ṣe máa pọ̀ yẹlẹyẹlẹyẹlẹ tẹ́lẹ̀, wípé kò mọ̀ sí mọ́tò, pé ẹ rò pé wọ́n ní kí mọ́tò wọ́n rìn lójú títì mọ́ ni. Gbogbo àwọn tí wọ́n ní mọ́tò, wọ́n ti lọ páàkì ẹ̀ sílé. Owó mọ́tò wá gbówó lórí gegege, oúnjẹ wọ́n, gbogbo nǹkan wọ́n lọ́jà. Wọ́n ní kí ló ṣubú tàwọn. Àwọn èèyàn wá ń pariwo. Ẹ̀yin náà wò ó láti, ẹ má gbàgbé o, kó tó di wípé kárẹ̀ Buhari tó lọ, màá gbìyànjú láti ṣe analysis kan fún yín. Èèyàn kan sọ̀rọ̀, ṣùgbọ́n màá gbìyànjú láti sáré paraphrase nǹkan tẹ́ni yẹn sọ. Ẹ má gbàgbé, kó tó di pàrẹ̀ Buhari lọ ní 29 of May, epo sì wà ní 180, àwọn kan ń ta 184, àwọn kan ń ta 186, àwọn ọ̀dà ilé epo. Èyí tó sáà pọ̀ jù, tó wọ́n jù, should be around ₦200. Now, ọjọ́ àkọ́kọ́ tààrẹ Tinubu tó gbàjọba, wọn ní lára àwọn ọ̀rọ̀ tí wọ́n kọ́ sọ ni wípé àti yọ subsidy, subsidy is gone forever. So, àwọn èèyàn kàn tí ẹ̀ ń comment Sokoto now. Okay, Ọláìyá rẹ̀ mi, wọ́n ní ₦650 làwọn rà ní Sokoto. Àwọn kan ní Saki 620, ẹnìkan ní Ọ̀yọ́ State 620, àwọn kan ní Abẹ́òkúta 560. Ṣé 560 wà? Àwọn kan ní 530. Okay, now ẹ wá rí i pé epo yẹn fò gẹ̀rẹ̀, let's say from 200 ó di 500. Àwọn èèyàn ṣe ń pariwo wípé ah, ẹlòmíín ní tóun bá ti rí pé ₦11,000 sínú mọ́tò, ₦12,000, táǹkì ti full, wípé òun rèpo 25,000 báyìí, pé kò kàn tiẹ̀ débì kan, pé táǹkì ò full. Now ìsìn tó ti wá lé ní ₦600, ó ti lé ní ₦600. Ẹ máa rí pé àwọn NNPC, wọ́n price tí wọ́n gbé jáde, àwọn kan ní ₦617. Ibo gángan ni mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn? Ó ní wípé ojoojúmọ́ láyé ń le koko sí i, ojoojúmọ́ ni Nàìjíríà ń ṣe kíni, ló ń le koko sí i. Àwọn kan wá jáde, wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ní à yóò dáa pé kí gbogbo nǹkan lè dáa náà ni. Èmi wá jókòó, èmi ronú wípé now kákàtí à pé gbogbo nǹkan fẹ́ dáa, ṣé epo petrol nìkan ní Nàìjíríà ní ni? Àwọn ìbéèrè we need to ask: ṣé epo petrol nìkan ní Nàìjíríà ní ni? Tá a bá ní ká máa sọ gbogbo àwọn resources tí Nàìjíríà ní is uncountable, is numerous. Ṣùgbọ́n why tó fi jẹ́ pé epo petrol yẹn nìkan níjọba ranjú mọ́? Why tó fi jẹ́ wípé epo petrol yẹn nìkan ni wọ́n wá ní focus wọ́n wà lórí ẹ̀, wípé báwọn ò bá tí táwọn ò bá tí ì fowó lé, aráàlú ò lè gbé, ìlú ò lè dá? Ẹ máa wá gbọ́ o. Tá a bá wò ó, gbogbo nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà ń benefit lórí ẹ̀ tí wọ́n ń lò one way or lọ́nà kan tàbí míì, bó o bá ní mọ́tò, ó sáà ń wọ mọ́tò, automatically òun lo epo petrol. Tó o bá ní mọ́tò, òun lọ sọ́jà, òun lọ ra gbogbo àwọn nǹkan yìí ló ń determine price àwọn nǹkan tá a máa rà lọ́jà. Bẹ́ẹ̀ tó bá tó ní mọ́tò tí ń lọ sí oko, tó ń bá àwọn èèyàn kó èrè oko wálé, bówó epo bá ti wọ́n, automatically òun náà sì mọ́ owó tí ó gbà lọ́wọ́ àwọn tó bá gbẹ́rù. One way or the other, gbogbo apáta là ń lepo, gbogbo majority masses ló ń lo epo. Ṣùgbọ́n nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà wá ń lò yẹn, òun náà níjọba wá wojúmọ́ wípé àyàfi káwọn ò fowó lé. Táwọn ò bá fowó lé, Ìlú ò lè rojú. Ẹ má gbàgbé pé àwọn resources kan wà. Ṣèbí ẹlẹ́nujọ́ mẹ́ta yìí náà ni wọ́n sì mú àwọn Chinese kan nípínlẹ̀ Kwara. Kí náà ni wọ́n ń ṣe? Wọ́n ní wọ́n lọ ń wa gold, wọ́n bọ́ site illegally. Now, kọ́mọ orílẹ̀-èdè kan from China kan wá lọ́mọ Nàìjíríà kan lọ China ń sìn, kó lọ máa tap into their mineral resources, kó lọ máa jí wa. No, ẹ̀yin èèyàn má bínú, so possible? Tàbí kọ́mọ Nàìjíríà kan lọ sí Amẹ́ríkà, ní tó jẹ́ mineral resources wọn, kó máa ṣe kíni, kó lọ máa jí. So possible? Now, a Chinese will now walk in into Nigeria, wọ́n á wá lọ sí site, wọ́n á máa jí gold wa, wọ́n á máa ṣe. Àwọn ibìkan náà ń bẹ lọ́nà bẹ́ẹ̀ bá lọ́nà fẹ̀tẹ́ ń lọ́nà Ọ̀wẹ́nà, Ọ̀wẹ́nà tìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ Oǹdó mọ́ gbogbo ẹ̀. Wọ́n láwọn site ibìkan wà mẹ́ pé torútorú ẹ̀ rí wọn, wọ́n ń wa gold ni, wọ́n ń wa kùsà, wọ́n ń wa gold tí ò sì sẹ́ni tí ń dá wọn lọ́wọ́ kù. Now, àwa ń sọ wípé kò wá sí nǹkan kan mọ́ àyàfẹ́po. Adúrú gbogbo resources tọ́lọ̀ fi jíǹkí Nàìjíríà, kí ni àwọn ìjọba rí mú jáde ńbẹ̀? Ṣèbí àwọn kan ni wọ́n kó àwọn èèyàn kan sòdí tí wọ́n ṣe kíni, táwọn kan ń lọ bẹ̀ gold, wọ́n á wà á, wọ́n á jí tọ̀hún kó, wọ́n á jí tibí kó. Ṣèbí àwọn kan ń jí crude kó. Ṣé ẹ mọ iye ọdún tí wọ́n fi ń jí kó? Àwa rí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní wọ́n mú vessel kan wípé epo ló wà nú ẹ̀, wọ́n ń jí lọ ni, wọ́n ń ṣe kinní kan ni. Ẹ̀ wàá mọ tó fọ́ ni, wọ́n wá sáré juná sí i. Wáyé tí wọ́n fi juná sí i? Ṣé iná jíjù sí i sóò ní number one? Ta ló ní vessel? Ibo ní vessel tiwa? Ṣé bó yẹ kí wọ́n kọ́kọ́ wádìí ẹ̀? Ṣùgbọ́n tá a rí ni wípé wọ́n ní wọ́n juná sí, wọ́n sọ náà sí. Àwọn èèyàn wá ń sọ, wọ́n ní pé náà tí wọ́n sọ sí yẹn, there is something behind ìyẹn ìkan. Bàbá Fẹ́mi Fálànà náà tún wá sọ̀rọ̀ wípé ṣe rí ìgbésẹ̀ tí NNPC yìí gbé, wípé wọ́n fi owó kún owó epo, pé wọ́n fix price owó epo. Bàbá Fálànà sọ ní illegal ni. Bàbá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kan. Kí n dẹ̀ tó sọ̀rọ̀ síwájú, wọ́n sọ wípé àwọn FEC, àwọn national FEC, àbí kí ló ń pè wọ́n, NEC jàre, National Executive Council, wọ́n ṣe ìpàdé kan l'Àbújá lónìí lórí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ economy, pé báwo lára ṣe fẹ́ tu aráàlú, báwo lè tu ọrọ̀ ajé ṣe máa dáa. Ẹ jẹ́ kí n sáré mú àwọn nǹkan kan jáde, àwọn point nǹkan tí wọ́n discuss. Ẹ jẹ́ nǹkan sáré sọ bíi mélòó kan fún yín mẹ́. Màá sì fàyè lẹ̀ òtótó nílẹ̀ rí mi ní pẹ́ńbẹ̀. Kò kàn ó kàn jẹ́ nǹkan tí mi ò gbọ́dọ̀ má ṣe ni, torí ọ̀rọ̀ tó ń lọ ni. Kó tó di pé ọ̀rọ̀ yẹn yóò di kinní ńlẹ̀, a gbọ́dọ̀ sáré mẹ́nu kàn. Now, lórí tá a wá ń sọ, bàbá Fẹ́mi Fálànà wá sọ wípé ìgbésẹ̀ tí àwọn NNPC tí wọ́n gbé, tó di pé gìrìgìrì tí ò kàn tiẹ̀ sí pé notice kan tí ò sí kankan, tó ti di wì, epo láti 500 ó ti ń lọ 700, ó ti ń lọ 1,000. Àwọn kan sì tún sọ káàkiri pé ẹ ṣẹ́rí tí wọ́n ń ṣe yẹn, wọ́n máa ṣe mẹ́yẹ bọ̀ lápò ni, wípé ọ̀rọ̀ epo tẹ̀ ń sọ yìí, ó sì lọ gbó pé 1,000 ni wọ́n ń bá lọ. Ẹ má gbàgbé ọ̀rọ̀ electricity náà ń bẹ ńlẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ fowó kún owó iná, wọ́n ní wọ́n fẹ́ fowó kún owó iná. Now, ìbéèrè tèmi wá ń béèrè ni pé ṣé tí wọn ò bá fowó kówó iná, kí wọ́n fowó kówó epo, kò síbòmíì tí Nàìjíríà lè fojú sí, tíjọba lè fojú sí, tí wọ́n ti lè rówó? Kò sí nǹkan mi. Ẹ rí i pé wọ́n ní wọ́n fẹ́ máa pín 8,000 naira, ṣùgbọ́n gbà tó di pé gbogbo aráàlú sọ̀rọ̀, àwọn aráàlú para, ààrẹ padà reverse, wọ́n padà reverse decision yẹn pé òkè, wọ́n máa review ẹ̀. Ẹni wọ́n sọ pé wọ́n fẹ́ máa pín ₦80,000, pé sọ̀rọ̀ ₦80,000 tó ló wà nílẹ̀, pé ara ebi ń paráàlú. Kí ni yóò jẹ́ permanent solution? Ìgbà tá ẹ bá fún wọn ní ₦80,000 fódìdí oṣù 6 péré, lẹ́yìn oṣù 6 ńkọ́, kí ló fẹ́ jẹ́ ìpín wọn? Ìyá tó ń tẹ̀síwájú, àbí àwọn èèyàn fariwo ta pé a fẹ́ owó yín, ẹ di owó yín mú, ẹ di owó yín mú, kó tó di pé ìjọba wọ́n reverse decision yẹn pé okay, they will wọ́n á sì sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n á wo nǹkan míì tí wọ́n lè ṣe fún aráàlú. Ṣùgbọ́n ní ṣé FEC meeting ní àbí NEC meeting? FEC náà ní, okay, Federal Executive Council, FEC ni tí wọ́n ṣe lónìí. Wọ́n gbé àwọn nǹkan kan yẹ̀ wò.
Ẹ kàn jẹ́ nǹkan àwọn bíi point mélòó kan nínú àwọn nǹkan tí wọ́n gbé yẹ̀wò, tí wọ́n sọ wípé yóò jẹ́ kára àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé tára ó fi tí ó fi tu àwọn aráàlú o. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò, ẹ máa bá mi pín ètò yìí o, ẹ máa bá mi share ẹ̀, kẹsì máa bá mi wọlé, like and love. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n wọlé, káwọn náà wá gbọ́n tó ń ṣẹlẹ̀ o, torí gbogbo tá à ń sọ yìí, ní tí ó kan gbogbo wa pátá ni. Sòfà tó bá sì wà Nàìjíríà, ó kàn ọ́. Ẹ máa gbọ́ o. Ara àwọn nǹkan tí wọ́n ní wọ́n discuss lé lórí lónìí ó ní wípé wọ́n sọ̀rọ̀ lórí new minimum wages, new minimum wage tí wọ́n fẹ́ máa san, owó tuntun tí wọ́n máa san fáwọn òṣìṣẹ́. Èló ni wọ́n máa san? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti ń pariwo pé ok, kán kú sọ di ₦200,000. Àwọn èèyàn wá pariwo pé tí wọ́n bá sọ minimum wage di ₦200,000, bó o ní nǹkan ó ṣe wọ́n tó láàrin ìlú? Àwọn tí wọ́n ṣiṣẹ́ oṣù ńkọ́, tí wọ́n gbowó látọ̀dọ̀ ìjọba, àwọn ìyá onírú, àwọn ìyá aláta, àwọn àgbẹ̀, bó o ní ìgboro ṣe fẹ́ rí? Ẹ má sì gbàgbé ọjà tí civil servant tí wọ́n ná làwọn ìyá onírú, àwọn ìyá aláta náà ó ná. Bó o wá ni wọ́n ṣe kóòpù nígbà tí gbogbo nǹkan bá gbówó lórí? Ẹ má gbàgbé o pé wọ́n àti ìsọ wọ́n àti ìfowókówó oṣù àwọn òṣìṣẹ́ o. Ẹ wo nǹkan bó ṣe gbówó lórí. Gbogbo nǹkan tí wọ́n ń tà ní 5,000 tẹ́lẹ̀, ó ti di 7,000 lẹ́nu wọn ìgbà tí wọ́n fowó kó epo. Ẹ má gbàgbé, ayé sà ń ẹ alẹ́ ni tó bá kàn ló mọ̀, kò sì wá sẹ́ni tí ò kàn nínú táwa yìí. Ṣùgbọ́n kí lọ̀nà àbáyọ? Ẹ tún gbọ́ nǹkan míì tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ lórí wípé bí wọ́n ṣe fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún sọ̀rọ̀ lórí wípé each state should plan towards implementing a cash transfer program based on the social register of the state. Wọ́n sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ lórí àwọn FEC yìí, gbogbo governor ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ministers, vice president, òun ló lead wọn, òun ló jẹ́ chairman pàdé yẹn lénìí. Wọ́n wá ní gbogbo ẹ̀yin governor kọ̀ọ̀kan o, wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ lórí pé bí wọ́n ṣe máa padà sílùú wọn, ìyẹn ìpínlẹ̀ wọn, wípé bí wọ́n ṣe máa ṣètò owó lórí àwọn tí wọ́n ti lọ register nípínlẹ̀ wọn. Bí bàbá sáà tí ìpínwó ìsá, there is God. Wípé wọ́n ní social register kan tí wọ́n ti register. Ṣe mọ̀ pé òun náà ni wọ́n fẹ́ lò tẹ́lẹ̀ nígbà tí wọ́n gbọ́rọ̀ 8,000 dé, táwọn èèyàn ń béèrè wípé bóò ni wọ́n ṣe gather àwọn orúkọ yẹn jọ, báwo ni wọ́n ṣe mọ àwọn ìdílé tí yà ń jẹ jù, báwo náà ṣe mọ àwọn tó tálákà jù láwùjọ tó fi jẹ́ pé àwọn gan ni wọ́n fẹ́ fún, bóò náà ṣe dá identify wọn. Wọ́n tó dé kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan padà sí ìpínlẹ̀ rẹ̀, gómìnà kọ̀ọ̀kan padà sí ìpínlẹ̀ ẹ̀, wípé ọ̀rọ̀ cash transfer yẹn, kí wọ́n lọ mọ bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọ̀ wọn. Wọ́n tún sọ̀rọ̀ lórí pé cash award policy for public servants for 6 months, pé bí wọ́n ṣe fáwọn òṣìṣẹ́ lówó, bóyá gbogbo wọn náà mọ̀ fún lówó ọ̀fẹ́ ni o, kò yé mi o. Ṣùgbọ́n òṣìṣẹ́ nìkan kọ́ ló wà, àwọn míì tí òjò ṣiṣẹ́ ìjọba, báwo náà ṣe fẹ́ rí tiwọn ṣe? Now, wọ́n wá tó sọ fún gómìnà kọ̀ọ̀kan wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ owó oṣù o, ẹ lọ san gbogbo owó outstandings tẹ́ ẹ jẹ àwọn òṣìṣẹ́ yín, ẹ lọ san fún wọn. Bákan náà, wọ́n sọ̀rọ̀ lórí wípé àwọn olówó, àwọn oníṣẹ́, àwọn MSME, àwọn oníṣẹ́ tí wọ́n dáṣẹ́ lẹ̀, àwọn oníṣòwò kéréje kéréje, bí wọ́n ṣe ṣètò ìyáwó fún wọn tí wọ́n fi rówó ṣiṣẹ́. Ara àwọn nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí nìyẹn lónìí lórí FEC meeting wọn. Ṣùgbọ́n gbogbo tá à ń sọ yìí, ẹ rí i pé tá a bá ní ká sọ̀rọ̀ lórí tó di ọrọ̀ ajé Nàìjíríà mú, tó ń determine many things, ọ̀rọ̀ epo ni o, ọ̀rọ̀ epo ni o. Ẹ wá mọ tó ń dùn èmi ń bẹ̀ ni wípé, ṣe rí wípé aráàlú ń jìyà lórí epo yìí, gbogbo nǹkan wọn gógó yìí, ṣe mọ̀ wípé kò ká wọn ìjọba yìí? Ṣe mọ̀ pé kò kàn wọ́n? Ilé ọ̀fẹ́ làwọn ń gbé, mọ́tò ọ̀fẹ́ náà ń lò, kódà call tí wọ́n ń call ọ̀fẹ́ ni. Ìbẹ́ẹ̀ rí táwọn house láwọn fẹ́ ra mọ́tò 40 billion. Ṣe gbọ́ nǹkan kan mọ́? Ṣe gbọ́ kán sọ wípé wọ́n ti announce pé wọ́n ti suspend yẹ o, àwọn ò ra mọ́tò 40 billion mọ́ o? Tán bá ní wọ́n fọwọ́ kówó eléyìí, wọ́n yọ subsidy eléyìí, wọ́n ṣe ti bí wọ́n ṣe tọ̀hún, ta ló ń fara gba? Aráàlú ló ń jìyà ẹ̀.
Àwọn tí wọ́n pera wọn níjọba, pera wọn ní gómìnà, pera wọn ní honourable, pera wọn ní senators, àwọn ò bí ìgbà tí àwọn ò mọ̀ pé yàn mú ni, torí gbogbo ìgbé ayé wọn ọ̀fẹ́ ni. Ilé ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, pépà tí wọ́n kà ọ̀fẹ́, call tí wọ́n make ọ̀fẹ́, ìgbé ayé gbogbo tí wọ́n ń gbé ọ̀fẹ́ ni. Kódà aṣọ ọ̀fẹ́ ni wọ́n ń wọ̀, torí wardrobe allowance wà. Ta ló ń fẹ́ yìí l'allowance? Ṣé kì í wá ṣe olóṣèlú làwọn ọmọ ìlú Nàìjíríà ń sìn? Ìyẹn ìkan. Bàbá Fẹ́mi Fálànà lórí ọ̀rọ̀, ẹ wá jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ lórí wípé àfowókówó epo, àfowókówó epo. Ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn, máa sí ojú òpó. Gẹ́gẹ́ bí mo ti sọ, mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí rárá. Àkókò péréte òní mo ní, ṣùgbọ́n mo kàn fẹ́ ká sáré lo àkókò péréte tá a níyẹn now, kí n kú sáré ṣe yẹn pápápá lórí ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà lórí ọ̀rọ̀ oló. Ẹ rí i pé gbogbo àwọn bàbá yìí, wọ́n lè dákẹ́, torí wọ́n mọ tójú àwọn aráàlú. Ẹ̀yin ẹ̀ wò gan, epo wọn tó báyìí, ìlú ò le koko tó báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ sì ń jẹ ìyà, ọ̀pọ̀lọpọ̀ òró ń jẹ méjì jẹ lójúmọ́. Ìlú ò le tó báyìí, ká tó wá sọ pé gbogbo ẹ̀ wá le koko koko, ká tó wá sọ pé gbogbo nǹkan wá wọ́n gógó. Ẹ wá jẹ́ ká jókòó ká wò ó, báwo làwọn ìdílé kan ṣe fẹ́ survive bí gbogbo nǹkan sì ṣe wọ́n gógógó yìí? Whether we like it or not, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó pàdánù iṣẹ́ wọn o, torí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló sì máa kó gbá wọlé o. Ìpè kọ́ o, àwọn iléeṣẹ́ kan ò ní lè cope, wọ́n á padà kó gbá wọlé. Àwọn nǹkan dẹ̀rẹ́, àwọn òṣìṣẹ́ wọn, wọ́n ò ní ẹ̀wò, ẹ máa lọ, àgbà yín, wọn á ti dá yín dúró, torí pé with the situation of the country, àwọn ò lè ṣe kíni, àwọn ò lè cope. Now, ìdí nìyẹn táwọn aráàlú fi ń pariwo pé ẹ kàn ní ẹ subsidy, subsidy, ẹ fẹ́ mọ, ẹ má pínwó, ẹ má pínwó ìbànújẹ́ kankan fún àwa. Ẹ̀yin náà mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Bí n tí mo sọ síwájú, tí Nàìjíríà ò bá wá lépo ńkọ́? No, let's just be sincere with ourselves. Tó bá yẹ pé Nàìjíríà ò ní epo, wọn lépo, bó o láyé Nàìjíríà ṣe fẹ́ rí? Ẹ wá mọ ibi tọ́rọ̀ yìí ti dùn mí ni wípé ẹ̀yin ẹ wò gbá yé àwọn bàbá Awólọ́wọ̀, ìgbà tí wọ́n lo regional system of government, tó sọ pé kọ́lọ́mú máa dọ́mú ìyá ẹ̀ gbé, ẹ̀yin Haúsá ó yá, ẹ lọ́ máa ṣe lẹ́yìn, ẹ̀yin Yorùbá ẹ máa ríjẹ́ ọyìn, ẹ máa bójútó, ẹ̀yin tí ẹ̀yà àgbò ẹ máa bójútó ríjẹ́ ọyìn. Ẹ rí i wípé nígbà yẹn ìlú mọ̀ dáa. Ẹ wo àwọn àṣeyọrí ńláńlá, pàápàá jùlọ ẹgẹ́ sọ ti South West, tí South West ṣe. Ẹ wo àwọn iléeṣẹ́ ńláńlá tó dé tí wọ́n wá, iṣẹ́ yapa, wàá yù, wàá tún wàá máa ṣaṣẹ́ ni. Kì í ṣe pé n tó bá rí ló ń ṣe, wàá wò pé okay, I can still do this, mo lè manage eléyìí. Tẹlifíṣàn àkọ́kọ́ nílẹ̀ Áfíríkà, West ló ti jáde. Cocoa House, ilé gogoro tí ń bẹ lù Ìbàdàn ńkọ́? Láì wá sọ tọ̀pọ̀lọpọ̀ ilé, láì sọ tọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́, ayé rọrùn, ohun gbogbo ń lọ déédéé, ohun gbogbo ń dùn. Ṣùgbọ́n ńgbà tó yá, ẹ já bí àwọn olóṣèlú yìí níbèrè kan, kí wá ló dé tí wọ́n jẹ́ kí wọ́n máa lo regional system of government tí wọ́n ń lò lọ́mọ́? Ẹ rí i pé àwọn ìjọba kan dé, àwọn márùn kan dé, wọ́n dẹ̀ mú gbogbo, wọ́n dẹ̀ dábàrú ẹ̀. Ẹ wá jẹ́ kí n bí ẹ já bira wa láwọn ìbéèrè kan. South West tá à ń sọ yìí wípé àwọn bàbá Awólọ́wọ̀ dá lé iṣẹ́ tó yapa káàkiri, iṣẹ́ wà, ayé rọjú, ẹ̀kọ́ ọ̀fẹ́. Gbogbo àwọn olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ náà ló jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀fẹ́ ò sí lónìí o. Gbogbo ilé iṣẹ́ yẹn, ibo ni wọ́n wà? Gbogbo wọn ti kú tán. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ti sá lọ, ọ̀pọ̀lọpọ̀ lọ àwọn orílẹ̀-èdè alámúlégbè wa. Ṣebí Dunlop ṣe é mọ̀, ṣebí ìlú yìí náà wà, wọ́n ti kó kú, wọ́n ti lọ Ghana. Àìmọye àwọn iléeṣẹ́ ńláńlá bẹ́yẹn tí wọ́n ti lọ, ṣùgbọ́n ìjọba ò ronú bí wọ́n ṣe ṣe àwọn iléeṣẹ́ yìí tí wọ́n fi padà. Ẹ̀yìn gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá tá à ń sọ yìí, tó bá jẹ́ pé gbogbo wọn náà wà ń lù ni, ṣé ìlú máa worst báyìí? Kò lè worst. Ọrọ̀ ajé ò gbé fúkẹ́, àwọn ọ̀dọ́ ò ríṣẹ́ ṣe. Ojoojúmọ́ là ń produce graduate, ṣùgbọ́n kò síṣẹ́. Ìyà ń gorí ìyà, àwọn èèyàn wa ń pariwo jápa, mo fẹ́ jápa, mo fẹ́ kú Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ẹjọ́, ẹ mọ̀ bá ń sí ṣe rí, ẹ mọ̀ bá ń ṣe ètò yìí. Ibi tí ó bá ti yẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, Ká bára wa sọ, ẹ rí i pé majority àwọn olóṣèlú tí wọ́n wà ń tà ń sìn, wọn ò fẹ́ràn aráàlú, àfi tá a bá ń tanra wa lókù, àfi tá a bá ń ṣe kíni, tá a bá ń deceive ara wa. Nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n rí ìjọba ṣe tí gbogbo nǹkan dáa, ṣé bàbá Awólọ́wọ̀ ṣáwọn wọ́n rówó epo rọ̀bì gbà ní? Ṣebí kòkó, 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 ẹyìn, ọ̀pẹ wa. Mo ti gbàgbé orílẹ̀-èdè yẹn, ṣì ṣe Singapore àbí ìlú wo nìyẹn? Màá rántí. Orílẹ̀-èdè wa yìí náà ti wá mú èkùrọ́ tí wọ́n gbìn, tí wọ́n lọ gbìn lù wọn. Ìgbà yẹn, Nàìjíríà ni the highest palm oil producing country ní world. Ó dà pé Singapore ní, mi ìrántí ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ bá mi wọ́n á jẹ́ pé mo ti mix up orúkọ orílẹ̀-èdè yẹn. Ẹ get, Nàìjíríà yìí ni wọ́n ti wá mẹ́kùrọ́. Orílẹ̀-èdè yẹn ń sìn, àwọn ní highest producing country ní palm oil tá à ń sọ yìí. Nàìjíríà ní tẹ́lẹ̀. Ẹ rí i pé Nàìjíríà aṣáájú ni wá tẹ́lẹ̀, gbogbo ẹ̀ wá ń bàjẹ́, àwa ń fọdún yẹn dún, à ń fìjọba yẹn jọba. Èèyàn kan sì sọ wípé ìgbà ààrẹ Buhari tẹ̀ ń wò yẹn, ó mọ ohun tó ṣe, wípé kò sí gbìyànjú. Mo ti gbàgbé olóṣèlú kan tó sọ̀rọ̀ yẹn pé kò sí ìgbìyànjú tíjọba tó bá dé lẹ́yìn ẹ̀ tó lè ṣe tó jẹ́ pé ó lè balance, wípé ẹ̀ sì tún máa yìn ìjọba Buhari ni pé ah, Buhari mọ̀ try o, wípé ẹ̀ mọ̀ fìjọba yìn ìjọba ni, torí ẹ̀ mọ̀ wò ó, wọ́n yá gbogbo owó lọ jaburata, billion billion dollar wọ́n yá lọ, gbèsè kúnlẹ̀ lọ jáǹtì rẹ̀rẹ̀. Ìjọba eléyìí débẹ̀ gan, kò kẹ̀tẹ́ bá ṣe fẹ́ cope gan, kò ṣe kíni, kò yé wọn. Ẹ wá wò gbà yí àwọn bàbá Awólọ́wọ̀ tá à ń sọ yìí, àwọn ò mọ̀ lé wọn ò mọ̀ lásẹ̀sì sépo crude ńgbà yẹn. Kí ni wọ́n gbé lárugẹ? Iṣẹ́ àgbẹ̀, kòkó ńgbà yẹn. Wọ́n ti gbogbo àwọn àgbẹ̀, wọ́n tì wọ́n lẹ́yìn. Owó tí wọ́n bá wá lọ, tí wọ́n lọ, tí wọ́n rí ní Oǹdó, tí wọ́n rí lọ́sùn, tí wọ́n rí lẹ́kìtì, wọ́n á wá sẹ́kọ̀ọ́, wá sábẹ́, wá sípínlẹ̀ Ògùn. Àwọn iléeṣẹ́ ń lọ ńbẹ̀. Ìbàdàn ńkọ́? Ìyẹn Ọ̀yọ́ State. Àìmọye àwọn iléeṣẹ́ tó wà, àìmọye àwọn iléeṣẹ́ tó wà nípínlẹ̀ Ọ̀ṣun náà. Gbogbo àwọn ìpínlẹ̀ yẹn ni wọ́n make sure wípé àwọn iléeṣẹ́ tó làmìlaka, tó níláárí ló wà. Ṣùgbọ́n kí ló ṣàwọn iléeṣẹ́ yẹn? Àwọn márùn-ún ti dé, wọ́n ti pa gbogbo ẹ̀rún. Àní amúkùn ẹrù ẹ wọ́ wá, kèlè ń wò, kèlè ń wò ìsàlẹ̀ ni. Bó o láti débi tá a dé, bó o láti débi tá a dé, ẹ wá wò ìyà tára ló ń jẹ. Àfi tá a bá ń tanra wa ni o. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé yìí, àwọn míì àtún máa play politics, wọn ò ní lè sòótọ́ tọ̀rọ̀. Àwọn míì á máa play politics. Tá a bá dẹ̀ róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀, let's just talk. Nǹkan ti bàjẹ́ kọjá àyè, ọ̀fi tá a bá ń tanra wa lókù. Àwọn ọ̀dọ́ ń jápa lójoojúmọ́, àwọn ọ̀dọ́ ń ya dànù lójoojúmọ́, wípé kí nǹkan tiẹ̀ lọ bòmí, kí nǹkan tiẹ̀ lè live. Gbogbo àwọn ọ̀dọ́ tó lọ́pọlọ, tó ní làákàyè, àìmọye wọn tó yẹ pé Ọlọ́run jogún mọ̀ fún wọn, ìjọba ò rí tí wọ́n rò. Kí ni wọ́n rò? Everybody ń du àpò ara ẹ̀ ni. Torí ẹ máa rí wọn nígbà tí wọ́n bá ń ṣe campaign, à ṣe ti bí, à ṣe tọ̀hún, à sòkè dilẹ̀. Ìgbà míì èmi a máa yín mú pé ẹ máa tanra yín, torí mi tẹ́mi ò ti nígbàgbọ́ ní òṣèlú Nàìjíríà mọ́. Èmi ò lọ jìnnà púpọ̀, ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n from 1999 yìí, ẹ get, ó sojú wa rí bó ṣe rí. Now just go back to 1999, kẹ́ wá máa compare one government with one another, kẹ́ máa compare bí wọ́n ṣe ṣèjọba, bí ìlú ṣe rí. Ẹ rí wípé ó ń worse sí lọ́dọọdún ni. Every dispensation of each government ló ṣe kíni, ló ń burú sí. Ṣé àgbàgbé ìgbà ayé ìjònà tó wọ́n ní wọ́n fẹ́ increase owó epo sí ₦87? Ṣé àgbàgbé tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Everybody tú jáde, gbogbo ọjọ́ ta nípínlẹ̀ Èkó, everybody ya jáde pé no, a nígbà. Ṣùgbọ́n eléyìí wọ́ọ́rọ́wọ́ ni, ẹ get. Ah, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ bá ní kéèyàn máa sọ́dọ̀ la ọlọ́ngbọ́ wọn ní bàbá fi a bá ju ọ̀bẹ sókè ńgbà gbà nígbà 100, ibi pẹlẹbẹ ní èèmọ̀ fi lélẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ń bẹ ń bí. Ṣé bó ṣe yẹ kó rí rèé? Ọmọ ẹlẹ́ran wa ń jẹ egun, ọmọ ẹlẹ́ran ń jẹ egun, ọmọ aláṣọ ń wà kísà.
Àní tẹ́ bá rí àwọn èèyàn kan, mo rí obìnrin kan, obìnrin yẹn ó ti bí ọmọ méjì. Ọmọ méjì tó bí, òun àtọkọ rẹ̀, kí ló fa tó àtọkọ rẹ̀ tí wọ́n fi kọra wọn lẹ̀? Ìgbà tí ìrìn àjò ìgbéyàwó wọn tó ń tẹ̀síwájú, bí ìyàwó ò ṣe déédéé rí iná mọ́ nìyẹn o. Ìyàwó bá da fọ́jú, lọ́kọ bá wò pé náà èmi ò lè mọ gbá bá fọ́jú gbélé o. Bó ṣe bọ́kọ ṣe sá kúrò lé fún nìyẹn, ló bá da ọmọ méjì ló dà tí lọ́rùn. Tẹ bá mọ tí ojú obìnrin rí, young woman, ẹn tó lójú méjèèjì gan ní situation of the country báyìí, kò tí ì mọ bó ṣe fẹ́ rìn, ká tó aṣọ pé ẹn tó nípèníjà ojú. Tí n bá rí báyìí ńgbà mí, àánú àṣẹ mi, máa máa wúra mi náà pé kí wàá lèmi náà ní, ṣùgbọ́n nínú tọ́rọ́kọ́bọ̀ tèmi náà ní, ẹ manage ẹ. Ẹ wá worú àwọn yẹn, báwo ni wọ́n ṣe fẹ́ survive irú time yìí? Now ẹ rí i pé mo sọ̀rọ̀ kan gbà tá a bẹ̀rẹ̀ pé it's a good thing, ẹ get. Ìjọba dé, wọ́n ní ẹ máa faradà o, ẹ get, ẹ jẹ́ ká jọ faradà o, ẹ̀yin aráàlú ẹ máa faradà o. Good, ọ̀rọ̀ yẹn dáa, but àwọn bàbá wa sọ wípé ilé la máa wò ká tó sọmọ lóko. Wọ́n lẹ́nu tó bá máa dáṣọ fún ni àá wò tọrùn ẹ̀. Now àwọn ìjọba tó ní káràlú ó máa faradà, ṣáwọn gan faradà nǹkan kan? Kí la rí lára tiwọn tí wọ́n faradà táràlú ó fi sọ wípé òkè, ẹ jẹ́ káà náà faradà nítòótọ́, ìjọba yìí wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ ṣe? Bí ọ̀rọ̀ bàbá Fálànà tí mò ń bá bọ̀, bàbá nílẹ̀ gà ni, bàbá nílẹ̀ gà ni. Ẹ máa gbọ́, Fálànà was reacting to the NNPC similarly for overnight price hike on Tuesday, which saw the second impromptu petrol price review in under 2 months, coming from a ballpark price of 185 in May. Ẹ má gbàgbé o, ní May is ₦185. Nílẹ̀ tòní tó mọ̀ yìí, roughly ₦700. Kò tí ì pósù 2, kò tí ì pósù 2. Bàbá Fálànà wa ń gbìyànjú, wọ́n ń ṣàwọn àlàyé kan wípé ṣé rí NNPC lórí ọ̀rọ̀ pàfowókówó epo yẹn, àfowókówó epo yẹn, wípé n tí NNPC ṣe pé illegal ni. Bàbá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀, ìdí tó fi jẹ́ illegal, wípé ilé ẹjọ́ kan ti gbé ìdájọ́ kan kalẹ̀ tí ò dẹ̀ tí ì sí ẹjọ́ kankan, ẹjọ́ míì tó da ẹjọ́ tó wà ńlẹ̀ yẹn nù. Wọ́n ní tòótọ́ wọ́n ti appeal ẹjọ́ yẹn o, ṣùgbọ́n appeal court kò tí ì dájọ́ lórí ẹ̀, wípé àyàfi tí appeal court bá dájọ́ lórí ẹjọ́ yẹn tó bá justify, tó dá wọn láre ẹ̀ ní irú tí NNPC ṣe yìí ò ní wọ́n lè ṣe. Ẹ dàgbọ́n pé bàbá lórí ọ̀rọ̀ òfin, wọ́n kọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀, wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Kẹ́yìn náà bá wò ó, ẹjẹ́ àjọ wò ó pẹ̀lú nǹkan tó ń lọ nílùú yìí. Ẹni pé mo kọ́ sọ nǹkan kan síwájú, ṣé Nàìjíríà ò ní nǹkan kan míì mọ́ ni? Wáì kí ló dé tí Nàìjíríà ò focus lórí àgbẹ̀ ká máa pèsè oúnjẹ? Ẹ̀yin ẹ dépínlẹ̀ Èkìtì, ẹ dépínlẹ̀ Èkìtì, ẹ dépínlẹ̀ Oǹdó, ẹ dépínlẹ̀ Ọ̀ṣun, àwọn ilẹ̀ tí wọ́n fi lè gbin ráìsì ó lọ sálálúà. Ṣùgbọ́n ká tó lè rí ráìsì gbìn sálálúà, wọ́n nílò àwọn nǹkan kan tí wọ́n lò. Bẹ́ẹ̀ ni tí tractor bá wà tó bá wọn falẹ̀ lọ sálálúà, gbogbo àwọn tractor, àwọn farm implement tí wọ́n lè lò láti ṣiṣẹ́ oko yẹn tó jẹ́ pé á attract àwọn ọ̀dọ́ gan. Ẹ rí i pé major problem tí Nàìjíríà ní sí ni pé Nàìjíríà ò lè dára ẹ̀ bọ́. Ìlú tí ò bá dẹ̀ ti lè bọ́ra ẹ̀, ó wà nù ogun, ó wà nù wàhálà. Nàìjíríà ò dẹ̀ lè dára ẹ̀ bọ́. Nàìjíríà ò lè bọ́ra ẹ̀. Nàìjíríà ò lè bọ́ra ẹ̀. Ìyẹn ìkan lórí ọ̀rọ̀ sọ lówó epo, kò sọ lówó epo. Ẹlẹ́ẹ̀kejì, n ó ṣe ojú òpó lẹ́yìn kí n sáré gbà pé bíi 15 minutes, mi ní ní jù bẹ́ẹ̀ lọ, ẹ má bínú. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ tún wọlé, ẹ má bá mi share ètò yìí, ẹ má bá mi, ẹ jọ̀ọ́, bó bá jẹ́bì kan péré lẹ́yìn lè jù sí, ẹ bá ń share àìkú dọ́dọ̀ àwọn èèyàn. Nǹkan tó kan gbogbo wa là ń sọ. Ètò tẹ́ ẹ̀ sì ń gbọ́ láti ìkànnì Àràbà náà rèé, ọ̀rọ̀ tó ń lọ la pè é. Bó o kí lẹ́yìn, bó lẹ́yìn ṣe feel ẹ̀ sí lọ́dọ̀ ti yín, só tẹ́ yín lọ́rùn? Ṣé bá ṣe fowó kówó epo yìí só bẹ́yìn lára mu? Ṣé ìrètí yín náà nìyẹn? Àpé ńgbà tíjọba dé, ìrètí àwọn èèyàn háì pé Aṣíwájú ti dé, gbogbo nǹkan ti ṣe kíni, yóò da, gbogbo nǹkan ó rọrùn. Ṣé retí, ṣé nǹkan tá à ń retí ṣó là ń rí? Àwọn kan dẹ̀ sọ pé àti ríro là á kọ́la, bí kinní kan bá ti ṣe kinní kan tán, yóò padà dóge, wípé tó bá ti jiná tán yóò dóge, pé a ṣe ń pay price ni, pé tó bá máa yá tí gbogbo ẹ̀ bá máa balance báyìí, wípé ìgbádùn ni. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Now, lórí ọ̀rọ̀ tribunal, ìgbẹ́jọ́ lórí ti ọ̀rọ̀ presidential election yìí tí wọ́n ṣe kọjá lóṣù kejì ọdún yìí, lánàá lánàá yìí ìròyìn kan jáde ta náà ń gbèròyìn yẹn kiri wípé aṣíwájú, ìyẹn ààrẹ Nàìjíríà, wípé wọ́n ti pé ẹ bàbá CJN, Chief Justice of Nigeria, wípé kódà ó tún pé kí ló ń pè é, ẹni tó jẹ́ olórí àwọn DSS, wípé ó yá o, ẹ mọ ọgbọ́n tẹ́ máa dá sí o, gbogbo ẹjọ́ yẹn gbọ́dọ̀ favour mi o. Gbogbo pépà ló gbé e. Ṣùgbọ́n lánàá òde yìí tọ́rọ̀ yẹn jáde, làwọn Supreme Court náà sọ̀rọ̀ wípé ẹ má fi kọlọkọlọ, ẹ má fi kọ́ wa lẹ́sẹ̀, wípé àwọn èèyàn kan ló wà ń di eléyìí o, pé kí ló kan adájọ́ àgbà, wípé kí aṣíwájú máa pa adájọ́ àgbà pé kán lè rig election, pé àbí kán lè rig ìdájọ́, pé kó lè fífà síwájú. Ẹni tó jẹ́ agbẹnusọ Supreme Court, ìyẹn spokesperson wọn, Dr. Àkàndé, bàbá yẹn jáde, ó ṣàlàyé, ó sọ oríṣiríṣiríṣiríṣi àwọn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀ o, wípé ìpè irọ́ ló wà bẹ́ẹ̀ o, pé àwọn tó fẹ́ dà lúrú ni o. Kódà wọ́n ní ẹni tó jẹ́ DSS ọ̀gá wọn, DG wọn, Director General DSS, pé àwọn méjèèjì ni wọ́n jọ pè, ṣùgbọ́n wọ́n debunk ọ̀rọ̀ yẹn pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Dr. Akandere tó debunk ọ̀rọ̀ yẹn lánàá. Likewise lónìí náà, lónìí ìkan náà lọ̀rọ̀ míì tó jáde náà ní adájọ́ tó fẹ́ gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ n tó ń lọ yìí, wípé ó mọ̀ ti resign, ó lòun ò ṣe mọ́, wípé wọ́n ń threaten o kó n bá lè dẹjọ́ rú. Adájọ́ yẹn dẹ̀ jẹ́ adájọ́ ilé ẹjọ́ appeal court. Àwọn appeal court náà sọ̀rọ̀ pé àwọn ò mọ̀ mọ́ tó ṣẹlẹ̀, irọ́ mọ̀ làwọn èèyàn mọ̀ ń gbé káàkiri, pé bí ìgbà tí wọ́n mọ̀ fẹ́ dà lúrú rè, pé gbogbo èèyàn aráàlú náà lè monitor ìgbẹ́jọ́ ẹ̀ bó ṣe ń lọ, ó dẹ̀ ń tẹ́ everybody lọ́rùn. Ìyẹn yìí kan. Ṣùgbọ́n ẹ rí wípé àtìgbà tí alàgbà Wọlé Ọlánìpẹ̀kun SAN, tí wọ́n jẹ́ lead counsel fún ààrẹ Tinubu lórí ní tribunal yìí, ọjọ́ tí bàbá yẹn máa ṣe close remark yẹ, bàbá yẹn pa àwọn èdè kan. Kí dẹ̀ làwọn èdè tí bàbá yẹn pè? Òun ni wípé bàbá yẹn sọ pé torí wípé mi ò ní 25% ìlú Àbújá, ẹ mọ̀ pé òun represent aṣíwájú, ìyẹn ààrẹ directly ni, pé torí pé aṣíwájú ò ní 25% ìlú Àbújá, pé tẹ bá lẹ fẹ́ torí ẹ̀ yọ ààrẹ, pé bí ìgbà tẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni, ẹ fẹ́ dà lúrú ni, ìlú ó dàrú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀, wípé alàgbà Wọlé Ọlánìpẹ̀kun ó ń threaten àwọn adájọ́ ni, pé irú ọ̀rọ̀ yẹn kò yẹ kó jáde lẹ́nu ẹ̀, pé kì í sọ̀rọ̀ tó yẹ kó jáde. Gbogbo àná láti rí i tó ti ń lọ, tọ́rọ̀ yẹn ti ń lọ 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 láti yọ yìí, tó ní kálukú sà ń sọ tiẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń sáré sí ojú òpó lẹ̀ ká rí pè bíi mélòó kan tá a bá lè rí gbà. Ẹ mọ̀ pé mo sọ síwájú pé mi ò ní pẹ́ rárá lórí ètò yìí torí àkókò péréte ni mo ní, ṣùgbọ́n torí pé àfẹ́ máa já ẹ̀yin èèyàn wa nítàn mọ́ ẹ, torí pé ẹ rí i pé ọ̀rọ̀ tó ń lọ ni, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́ tó ní í ṣe pẹ̀lú life wa, òun là ń gbé yẹ̀wò. Sòfà àbúwáṣì tó bá ti ń gbé Nàìjíríà, ó kàn ẹ́, ó kàn ẹ́. Ok, ẹ má bínú, fóònù yẹn ẹ máa rí ń sìn, ẹ máa paste fóònù yẹn, ẹ rí fóònù nọ́mbà tẹ́ fi pè ń sìn. Gbogbo ẹ̀ tẹ́ bá lọ́rọ̀ sọ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí, mo sọ àwọn nǹkan kan síwájú. Àwọn bàbá wo iṣẹ́ rí, ẹ̀yin ẹ̀wòrú àwọn bàbá Lateef Jákàndé tìpínlẹ̀ Èkó, former governor ìpínlẹ̀ Èkó, bàbá Lateef Jákàndé. Ṣàṣà ní àdúgbò tẹ́ máa dé lu Òkú nípínlẹ̀ Èkó tẹ́ ní rí Jákàndé estate mbẹ̀. Ẹ̀yin ẹ̀wò àwọn bàbá yẹn, wọ́n kọ́ estate lọ ní játijàti. Ẹ wàá máa béèrè wípé ibo náà ti rówó, ṣé kì í ṣèlú yìí náà ni? Báwo ni àwọn ṣe rí ṣe ń gbà yẹn?
Ṣé mọ̀ pé àwọn tí wọ́n pe tí wọ́n jẹ́ olóṣèlú wá sìn, ṣé mọ̀ pé ẹ ká lọ understudy àwọn bàbá yìí? Bọ̀ nǹkan tẹ̀mí kàn rí ni wípé àwọn olóṣèlú ayé àtijọ́ yẹn, ìfẹ́ aráàlú, báyìí ó ṣe ro aráàlú lọ́rùn, òun ló jẹ wọ́n lógún. Willingness láti jẹ́ kí ayé kígbe ayé ó ro àwọn aráàlú lọ́rùn, ó wà nù wọn. Ṣùgbọ́n àwọn táyé òde òní, ẹ̀yẹn wò ń sìn, wọ́n sọ̀rọ̀ pé kò sówó, wọ́n ń yáwó ti bí, wọ́n ń yàtọ̀ ọ̀hún. Adẹ̀ ń gbọ́ àwọn èèyàn kan kó bílíọ̀n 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 jẹ́. Àwọn èèyàn kankan tí ẹ̀ ń sọ̀rọ̀ wípé ààrẹ Buhari, ààrẹ Buhari ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bóyá kan ti gbé ààrẹ Buhari, gbogbo àwọn mínísítà tó bá wọn ṣiṣẹ́ pátá ló yẹ kí wọ́n ti gbé, wípé àìmọye owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ṣe báṣubàṣu tá a gbọ́ nǹkan kan pa ẹ̀. Ìjọba eléyìí wá dé, ó ńlá ńlá sí owó ló wá di wípé àṣẹ increase owó epo lénìí láyé increase ẹ̀ lọ́la. Within 2 months, kò tí ì pósù 2, wọ́n ti fowó lówó epo láàrin oṣù 2. Wọ́n dẹ̀ láwọn ti yọ subsidy, wípé subsidy táwọn yọ yẹn o, wípé price tó bá ń bá wá lọ́jà àgbáyé, òun náà ni ó mọ affect wa. Ohun tó wá sọ fún wa, fóònù yẹn ti ń ṣiṣẹ́ yìí, tẹ́ bá fẹ́ pè ó ní wípé iye tí wọ́n bá ń ra epo lọ́jà àgbáyé, òun náà lẹ́yìn tẹ́ ẹ lé. Now, ìbéèrè kan tẹ̀mí wá fẹ́ béèrè ni wípé ṣebí Nàìjíríà lépo? Ṣé ń gbọ́ mi? Ṣebí Nàìjíríà lépo? Kí wá ní àǹfààní táwọn ọmọ Nàìjíríà ń jẹ as oil producing country? Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn ìjọba wa, wọn fẹ́, mi ò fẹ́ lè sọ pé wọ́n fi gbogbo ara serious. Òun rèé o. This is very simple. Now, aláàlépo tó bá jẹ́ pé ibi tí refinery tiwa tó ti ń ṣiṣẹ́ ni, kí ló kàn wá pẹ̀lú wípé àtúnyẹ̀ṣẹ̀ ń fowó dọ́là repo? Odidi orílẹ̀-èdè ní refinery mẹ́rin, ìkankan ò lè ṣiṣẹ́ mẹ́. Ní òríru Nàìjíríà rí. Let's just be sincere with ourselves. Tán bá rí ìlú tó ń play láyé, tó ń play jù láyé, Ọlọ́run gbọ́ kí wọ́n wá mú Nàìjíríà. Tó bá sọ pé play country, Nàìjíríà ni. Nàìjíríà ni. Ẹlẹ́m produce epo. Ẹ̀yin tẹ́ fẹ́ pè láì yẹn ti wà ọ̀nù WhatsApp nìkan ni ẹ get, ẹ pè sórí ẹ̀ má gbé. Now, àwa ṣẹ̀ṣẹ̀ ń kó epo tiwa, àwa ṣẹ̀ṣẹ̀ kó lọ sọ́hùn. Ẹ mọye how many, ẹ mọye product tí wọ́n máa mú jáde nínú crude oil. Gbogbo àwọn torí ẹ get petrol, petrol, petrol nìkan là ń sọ̀rọ̀ lórí, là ń sọ̀rọ̀ lórí o. Gbogbo àwọn other things tí wọ́n mú jáde ń bẹ̀, ibo ló wọ̀ lọ? A máa kókó crude oil tiwa, wọ́n á kó lọ sọ́hùn. Kódà èèyàn kan sọ, wọ́n ní gbogbo àwọn refinery tí wọ́n sọ pé ó wà lókè òkun tí wọ́n ń kó epo wa lọ yẹn, wípé ṣe báwọn olóṣèlú wa náà lónìí, wọ́n láwọn olóṣèlú náà ló majority ẹ̀. Now, refinery ti Nàìjíríà ò ṣiṣẹ́, wọ́n á wá kó epo lọ sọ́hùn. Tó bá tún wá fẹ́ kó wálé padà, á wà tún bẹ̀rẹ̀ sí ní nílò dọ́là. Tó bá jẹ́ pé bíbi tí refinery tiwa ti ń ṣiṣẹ́ ni, kí ló kàn wá? Ẹ get, kí ló kàn wá pẹ̀lú dọ́là? Kí la fẹ́ fi dọ́là ṣe? Kí la fẹ́ fi dọ́là ṣe? Ẹ̀yin wá wo orú tá a bára wa, orú bí tá a bára wa. Ẹ wo báwọn èèyàn ṣe ń jìyà. Ẹ tó bá kàn ló mọ̀ ní o. Ẹlòmíì tó yẹ pé wóróbo tó ń tà gan tẹ́lẹ̀, ó manage ẹ̀ ní. Nírú situation of what is going on now, kí ni ìpín tiwọn? Kí ni ìpín tiwọn? Ìlú dẹ̀ lé koko, àfi tá a bá ń tara wa lókù. Ẹ̀yin ẹ lọ síta, ẹ lọ síta kẹ́ ẹ lọ wí bí gbogbo nǹkan ṣe rí. Iléeṣẹ́ wo ló ń ṣiṣẹ́ tó gbádùn? Kò sí. Èdè yìí ni wọ́n tún sọ táwọn House of Assembly àbí House of Rep tí wọ́n ń deliberate lórí wípé wọ́n fẹ́ fowó kówó ná, tí wọ́n ń pa láṣẹ fún pé kọ́ máa fowó kówó ná. Ẹ̀yin náà tún wá wò sótú ẹ̀ka tó máa sọ yẹn rú táìmù yìí. Tó bá tún wá fẹ́ kó fowó kówó ná, ó kú better kán kú pa Nàìjíríà bí kán kú máa pa àwọn aráàlú, because báwọn ṣe fẹ́, I don't just know, kò yé mi o. Ṣe báwọn adarí ṣe gbọ́dọ̀ bọ̀, ṣe bí báyé ṣe máa rọ àwọn aráàlú lọ́rùn, ṣe bó ló yẹ kó jẹ́ priority wọn, báwọn aráàlú ṣe máa gbégbé ayé ìrọ̀rùn. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni priority, àgbégbé ayé ìnira. Wọ́n ti fowó kún epo láàrin oṣù 2 lẹ́ẹ̀mejì. Wọ́n tún gbọ́rọ̀ owó NEPA pé wọ́n tún fẹ́ fowó kún. Ẹ̀yin èèyàn, Ẹ máa pè, ẹ máa sọ̀rọ̀. Comment ń bẹ ń bì lóríṣi comment yapa. Ẹni ká Adélẹ́yẹ Paul Pico. Ok, ẹ kàn jẹ́ ń ka àwọn comment díẹ̀díẹ̀. Ẹ má gbàgbé o, mo ti fẹ́ àkókò mi ti fẹ́ pé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, kó má jẹ́ pé ìgbà tí mo bá lọ tán lẹ́wà máa pè. Ẹ pè mí báyìí, nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ lórí ọ̀fẹ́ láti sọ. Wọ́n máa sọ pé wàhálà wà, wàhálà dé o, àfi tá a bá ń tanra wa lókù. Wàhálà ṣe kí ni? Wàhálà wà gidi. Wàhálà ṣe kí ni? Ó wà gidi. Hello. Yes sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir. Mo ń gbọ́ yín.
Yà lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ṣe ráwọn leaders wa, ìkà ló pọ̀ jù nínú gbogbo wọn. Ṣe rí ọ̀rọ̀ kó tó di pa fowó kún owó epo rárá, nǹkan tó yẹ kọ́kọ́ fèsì ni wípé, ok, báwo ni iná ṣe fẹ́ stable? Tí iná bá stable ní Nàìjíríà, tó bá tepo ní 1,000, àwọn gbogbo àwọn tó ń gun ọ̀kadà, wọ́n máa reduce, á padà síbi iṣẹ́ tó ti kọ́ láàárọ̀ ọjọ́ wọn, á lọ máa ṣiṣẹ́ ọwọ́, á máa ṣiṣẹ́ wọn, wọ́n máa mówó ń bẹ̀. Gbogbo irú, and then secondly, irú àwọn state by state, irú owó tó ní wọ́n fẹ́ fún yàn ní 88,000, èèyàn mẹ́rin ló fẹ́ fún ní 88,000? Kọ́ fowó yẹn ra bọ́ọ̀sì each state, kó máa ply, kó máa fi ṣe shuttle láàrin state olúkálùkù, á reduce price táwọn èèyàn wọn máa lọ sí wọ taxi káàkiri ń gbòòrò. They will go for the buses. Kọ́ ṣe train station, kó máa lọ, káwọn èèyàn máa lọ wọ train lọ, á gbé mọ́tò sílé dandan kọ́. Àwọn tó wà lábroad, gbogbo ọkọ ló ń gbé mọ́tò lọ bí iṣẹ́ wọn, wọ́n máa park mọ́tò wọn sílẹ̀, á wọ train lọ, tó máa padà dé, á wá gbé mọ́tò wọn. So àwọn leaders wa, owó epo kọ́ ló yẹ kó máa sáré lé, epo kọ́ nìkan kọ́ la ní Nàìjíríà.
Àbí ṣépo nìkan ni?
Bàbá wa Bọ́lá Tinubu, kò yẹ kọ́kọ́ tẹ̀ sọ̀rọ̀ owó epo gbà tó kọ́kọ́ wọlé ní a month, kó sì kọ́kọ́ jẹ́ kí wọ́n bá wa ṣe kí iná stable náà. Tí iná bá stable, orú owó tó sọ pé wọ́n fi ṣe subsidy yẹn, kó wọ́n fi àwọn bus káàkiri sí, because tó bá sọ pé wọ́n fún yàn ní 8,000, ọjọ́ mẹ́ta fi 9,000.
Àbí kíkàn tiẹ̀ ló rà.
Even instead of 8,000 yẹn kan kó wọ́n fún yàn for 6 months, kó pààlì gbogbo ẹ̀ 6 months yẹn, kọ́kọ́ fún yàn lẹ́ẹ̀kan. Bó jẹ́ business lọ́ọ́ fi ṣe, á fi ṣe business yẹn. Kì í ṣe ká máa fún ní 8,000 kó máa fi jẹun. Kó ṣé tó bá tí 6 months bá pé, ok, tó kọ̀ tẹ̀ sí ní àgbẹ́kẹ̀lé pẹ̀ fún ní 8,000 every month, tí 6 months bá pé, kí lè fẹ́ kó tún máa ṣe? That's why the crime fi pọ̀ káàkiri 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 káàkiri.
Ẹ ṣeun, ẹ ṣeun.
So Take tèmi nìyẹn.
All right sir, ẹ ṣé gan, ẹ ṣé gan. Yes sir. Ok, ẹ jẹ́ kí n tún gbé ìpè mi, ìpè tí ń wọlé, ká sáré gbé ẹnu wọn tá a bá lè gbé. Hello.
Hello sir o, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sir.
Ẹ kú ètò.
Yes sir.
Sórí ètò lèmi náà wà.
Bẹ́ẹ̀ ni, orí ètò lẹ́wà.
Ọlọ́run máa bá wa tó o.
Àmín.
Nǹkan tí èmi kàn fẹ́ dá sí ni wípé Yorùbá la láa fẹ́, ó sì wù wá láti fẹ́ Yorùbá gẹ́gẹ́ bí elédè ara wa. N tá a sì gbà lérò gẹ́gẹ́ bí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, níjọ́ tá à ń sọ̀rọ̀ Yorùbá yìí, n tẹ́mi rò ní wípé bó bá jẹ́ Haúsá ló wà ń bẹ̀, tá a bá ń bá a sọ̀rọ̀, ó lè má gbọ́n tá a wí, ṣùgbọ́n tó bá gbé Yorùbá pa tá a bá ti ń sọ̀rọ̀, yóò sá máa gbọ́n tá à ń wí gbà tí etí ò máa dùn, tí èyí sì ṣe pé kì í ṣe Yorùbá mọ́. Èyí tó jẹ́ kó pọ̀lọpọ̀ tí ń jẹ́ Yorùbá náà vote fún ọ̀gá wa Bọ́lá Ahmed nù o. Ṣùgbọ́n ìṣòro tó ṣẹlẹ̀ ń sìn gangan tàwa Yorùbá gangan wá pọ̀, torí pé kò sí rọrùn kankan, border ò sí ní tàn mọ́ Yorùbá pé bí Yorùbá bá ti débẹ̀, border ò di sísí, border ò di sísí, epo ò sí, epo tí ò sí, kò sí nǹkan tí ò ní wọ́n nínú Nàìjíríà yìí.
Kò sí o.
Níjọ́ tẹ́pọ̀ bá ti sí o, níjọ́ tẹ́pọ̀ bá ti sí, tí náà ò bá ti dáa, nígbà tán wọlé gan, wíwọlé tó ẹsẹ̀ wọlé gangan náà sáré ń ṣe ná díẹ̀díẹ̀. Ní ìsìn báyìí, kò sí náà kàkà mọ́. Bẹ́ẹ̀ mi ti ń bá yín sọ̀rọ̀ ní ìsìn, generator mo tàn pẹ̀lú condition epo, iye epo wọ̀nyí. A fẹ́ lo mọ́tò, kò sépo. A fẹ́ tan generator, kò sépo. A fẹ́ lo náà gangan, kò sí ná. Kí wàá láǹfààní tá a lá ní gangan? Ẹ̀yin náà pé èmi náà fẹ́ kí gbogbo èèyàn bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, gbogbo ayé ó ṣàkíyèsí N tí ń ṣẹlẹ̀ yẹn wo ẹnì kan lọ wo bí náà ṣe kó ṣe ẹ níbi ẹ lọ́hùn kíá ẹ tẹ̀rí pé ọ̀rọ̀ yóò ti kó ti lágbára báyìí torí pé àǹfààní ta ní lórí èmi ò ń ṣe Yorùbá Nation mi ń sẹ́ni tí o, ṣùgbọ́n kódà báyìí dé indu ebi àwọn ìsìnkú lọ́wọ́ ìjọba bẹ́ẹ̀ ti ń sọ látàrí pé àwọn kan àwọn oníṣẹ́ ìjọba ọ̀tọ̀, ṣé àwa tá a ṣiṣẹ́ ìjọba níṣẹ́ sáwa kẹran báyìí?
Òun náà ni mo sọ.
Ẹni tí ń ṣiṣẹ́ ìjọba tó gbádùn.
Ó lágbára.
Ẹ bẹ́ẹ̀ wo ètò tẹ́ ń ṣe yọ Ọlọ́run kò ní pín nípa o. Èmi gan ti sí ààrẹ, mo ti sí ààrẹ bí ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lẹ́nìí.
Ẹ ṣe.
Kò sọ̀rọ̀ ń bẹ̀. Ó kẹ́nìbọ̀dì ó máa gbọ́, kẹ́nìbọ̀dì tó bá ti jẹ́ pé tòtí ó bá ti má láàfíà dání, kálukú ó máa sí ààrẹ náà ní ta ló rọ̀ lọ́rùn nílùú yìí? Mi ò rẹ́ nìkan tó sọ pé ó rọ̀ lọ́rùn o. Kò sí ẹnìkan, kò sí ká bó bá tún yá gan, ẹ tún gbé ẹgbẹ́ kínní ìlọsọjà káwọn èèyàn sọ̀rọ̀ wò, ẹ mọ̀ pé kò rẹ́ nìbọ̀dì lọ́rùn. Kò rẹ́ nìkan kan lọ́rùn o. Ọlọ́run kó sábà wa tó, ṣùgbọ́n eléyìí ọ̀tọ̀ la yàdúrà táwọn ṣe pé kọ́nà bá tó o. Ayé ká pariwo, èmi náà tí mò ń pariwo, èmi mọ̀ pé alúkálukú mọ̀ pé ìkanra lèmi gan fi ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Anybody ní ń pariwo, kò rọ ẹnìkankan lọ́rùn. Ókè nísìnyí nígbà tí àti ẹ̀ ńlá máléjì tí máa fẹ́ lọ rú Ṣàgámù, máa máléjì máa repo 5,000, yóò ti gbé mi lọ, yóò gbé mi dé. Àwọn á lọ láti odidi island sí Mushin nísìn, àwọn á repo 5,000 sí mọ́tò go come.
Ó terrible.
Ìṣòro wo nìyẹn? Ṣé Nàìjíríà dẹ̀ la wà yẹn?
Ó terrible.
Ọlọ́run ẹlẹ́dàá gbogbo àwọn mẹ̀kúnnù, gbogbo ẹni tí ń bẹ́ẹ̀ ní ìbàjẹ́ rẹ̀ yóò bá bàjẹ́ jẹ́ pátápátá ni. Sọ̀rọ̀ jù bá lọ.
Ẹ má ṣe pé àwọn ò ṣe pé o.
Ẹni tí máa ń bẹ nídìí aburú fún wa.
Àmín, àmín. Ẹ bẹ́ẹ̀ ni, àdúrà lẹ ṣe náà, ìyẹn ò ń ṣèpè. Bẹ́ẹ̀ ni. All right, ẹ ṣé, ẹ ṣé. Ah, Ọlọ́run gbọ́, ara ń kan everybody, ara ń kan everybody. Tẹ́ bá jáde láàrin, tẹ́ bá rí díwèé táwọn èèyàn ṣe ń kanra, ah, ẹ mọ̀ kó ti dójú ẹ̀, ẹ mọ̀ kó ti dójú ẹ̀. Àfi tá a bá ń tanra lókù o, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ara òrokùn báyìí, ara òrà díẹ̀. Ẹ wá máa wò ó sìn, ẹni tó lọ́mọ méjì, tó lọ́mọ mẹ́ta, ẹni tí ò tí ì nílé tiẹ̀ tí ń sanwó ilé, ọmọ méjì mẹ́rin sì ń bẹ́ńlẹ̀, ìyàwó ń bẹ́ńlẹ̀, bóun náà ṣe fẹ́ kó, bóun náà ṣe fẹ́ làlùyọ nínú ilé yìí? Ṣé bí ìgbà tí wọ́n kọ́ sọ di 184, 85, ₦200, ṣé bó nǹkan tí ẹ̀ láyé ṣe ń pariwo pé ah, eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o, eléyìí pọ̀, àṣé mọ̀rùwò lásán lẹ ṣe rí, egúngún yìí ń bọ̀ lẹ́yìn. Hello.
Ṣé orí ètò lẹ́sìn wà?
Bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò.
Bàbá mi, ẹ wo iléeṣẹ́ yẹn máa ròkè.
Àmín, àmín.
Ọwọ́ bàjẹ́ òní kò ní wọṣẹ́ yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Mo máa ń like Àràbà TV torí pé ẹ máa ń sòótọ́ ọ̀rọ̀.
Ẹ ṣeun sà.
Bàbá mi, ẹ má yìí ká ṣe àbòsí. Ṣẹ́ni tó kó bá wa Nàìjíríà ni pé àwa citizen máa ń ṣe àbòsí ara wa.
Ok, lọ́nà wo? Ẹja wò.
Á dáa fún bàbá mi.
Yes sir.
Ẹ má bínú, ìjẹ́ ìjọba tá à ń sọ yìí, tí ìjọba kan bá dé tó bá gba tó bá sísì gbogbo owó táwa lákàntì wọn, tó wá ń fún wọn ₦80,000 ní oṣooṣù, ṣé wọn ní poison ara wọn jọ yẹn?
Mi gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa, ẹ má bínú.
Ìjọba Nàìjíríà yìí,
Ok.
àwọn senator yẹn tó bá gba gbó tó wà lákàntì wọn pátápátá tí ò kù kankan, tó wá ń san salary fún wọn ní ₦8,000 káwọn máa lè jẹ fóṣù 6, ṣé wọn ní poison ara wọn jọ yẹn?
Ah, wọ́n máa para wọn, wọn kàn tẹ̀ nílé kó.
Ẹ wá ń sọ fún àwọn èèyàn kan, ẹjọ 8,000, ẹjọ bá lẹ́yìn fẹ́ ẹkọ sọ báyìí fẹ́ láàárín ọjọ́ 3 fún mi.
Kò sí kí ló no kò pẹ̀lú lẹ̀ tó mọ̀ yìí lẹ́nu yìí, because mi ìmọ̀ tẹ́ fẹ́ fi rà.
Ṣé bó la ń sọ, wọ́n tún wá ń sọ pé ẹ ó tiẹ̀ tíráyè wẹ́ fún wọn ₦8,000. Ah ah, irú ṣe ẹ àwọn bíbí ti dájú jù. Owó Àbáṣà, bàbá mi, owó Àbáṣà wọn ti gbà tán dì sí i o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gba ayé Àbáṣà ṣé pé wọ ₦20? Pẹ̀lú pé Àbáṣà kó gbowó jẹ tó, epo wọ ₦20 per litre o.
Bẹ́ẹ̀ni.
Báwo làwọn ṣe ṣèjọba tí wọ́n tí epo wọ ₦20 per litre, wọ́n lè tún kówó jẹ? Irọ́ ni kinní tó ń pa fún wa yìí, ẹ má jẹ́ ká tọra wa jẹ. Ìjọba ọ̀dájú níjọba lágbádá. Kọ́ tó ní Election ni wọ́n ti sọ pé constitution Nàìjíríà ò dáa. Àwọn bàbá Ayọ̀ Adébánjọ ti sọ, wọ́n ní constitution Nàìjíríà ò dáa, pé ó ń fi àjẹ tálíkà. Bẹ̀tà àgbọ̀ tó yẹ yín báyìí, torí pé ó jẹ́ pé Yorùbá ló wà bẹ́ẹ̀, ọmọ Yorùbá ní mímú wa yìí, torí pé wọ́n jẹ́ Yorùbá ká dákẹ́ ká má sòótọ́ ọ̀rọ̀ fún wa. Bàbá mi, gbogbo alójó máa kàn àní mi àti gbogbo alájọ. Ẹ wo, ẹ máa rí pé 1,000 àkótó di December. Mo ní mọ́tò, mi ì lè gbé mọ́tò jáde mọ́.
Àní mọ́tò mélòó lẹ rí ń ta ń sìn? Everybody ti páàkì mọ́tò.
Mi ò tó àti bàbá mi, mi ò tó àti má ti bàbá yìí wọlé. Mo sọ fáwọn èèyàn, mo ní wàhálà yìí, mo ní bàbá yìí sọ fún pé ẹ máa kàwé fọdún 8 ní campaign. Ẹ lọ playback gbogbo campaign Tinubu náà. Wọ́n ní ẹ máa lọ yunifásitì ọdún 8. Wọ́n náà máa fowó kún tax, ó máa fowó kún tax. Kò sọ pé ó máa ṣorí ọkàn fún ìlú o. Wọn sọ tó máa ṣe fún ìlú o. Bọ́jú máa fi ara ní aráàlú. Ìjọba Buhari ọdún 8, ìnira ni a fi lò ó. Àwọn tó wá dé, wọ́n tó wá ní ọmọ afọkùn kan, ọmọ afọkùn kan. Ẹjọ́ tó lọ, kí ni orí tó tẹ̀ ṣe fún ìlú gọgọgọgọ tó fọkùn kan láàrin mi àti yín? Ṣé ok, ẹ̀yin jẹ turkey, èmi wá mu gàrí, ẹ wá ní máa rọ́jú, ẹ̀yin lè jẹ turkey.
Irú ìrọ́jú burúkú wo nu?
Irú rọ́jú burúkú wo nìyẹn? Ṣe rí wọn máa bá débi pé tí gbogbo bá dìde wà láì àti ìran wọn kàn ní sẹ́ Nàìjíríà mọ́. Wọ́n bá bọ̀ nbẹ̀ ṣé gbogbo tó ń ṣe yẹn, wọ́n rò pé tó bá àwọn ti ní sójà, àwọn ti ní gbogbo àwọn ní kinní kan. Wọ́n máa bá débi kan ní pé tára máa dé bọ̀ pé ẹ̀pọ̀ àtàrúgbó ló máa bọ́ta, wọ́n máa sá lọ ni. Ó yẹ yín báyẹn, torí pé ẹ má jẹ tán jẹ ọ̀dájú ọ̀dájú ní gbogbo wọn pátápátá. Ẹ fẹ́ ṣe owó bọ́jẹ́tì, ẹ ti yọ owó 2023 model mọ́tò. Ẹ̀yin náà wò ìtí ò ní mọ́tò náà fífi yẹn, ó máa ní 20 mọ́tò ní ọgbà. Ìtí ò ní mọ́tò ara nu wọn, ẹgbọ́n mi, á ní 20 mọ́tò ní ọgbà. Ẹ lọ find out ọ̀rọ̀ tí mo sọ yìí. Tẹ bá délé Ọbásanjọ́ lọ́tà, mọ́tò wa bẹ́ẹ̀ ó lé 200 tí wọ́n fọwọ́ kàn rí.
Ah, ah. Ẹ̀yin náà wò.
Ẹ lọ ẹ má gbọ́ wọn ni wọ́n pé ẹ tẹ̀ ṣeré lọ fúnra yín, kẹ lọ tẹ bá lásẹ̀ sàti débẹ̀, wọ́n bò mọ́lẹ̀ ni. Transformer tó wà ní ọgbà àbá ó lé 1,000 tí ò fún yàn bẹ́ẹ̀ káàkiri. Àwọn senator yẹn náà bẹ́ẹ̀ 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 lè wà káàkiri fún wọn.
Ó ṣe rí káàkiri Nìyẹn, ẹ parọ́.
Ọ̀dájú ni wọ́n ń ṣèyàn gidi. Oyè yín, ẹranko wọn ń ṣe báyìí bí wọ́n tó ń yẹ wọ́n ń ṣèyàn o. Ìjọba èṣù ló ń kọ́ńtró wọn o. Buhari lọ ọdún 8, ará ni aráàlú. Ẹ̀yìn Túndé dáìdé, ẹ ti fowó képo láì tí lóṣù 3. Kò sórí tẹ̀lé sí fún Nàìjíríà. Tí kò bá ti wọ́n, nǹkan máa bàjẹ́ ni.
Nǹkan máa bàjẹ́ o, nǹkan máa bàjẹ́, bẹ́ẹ̀ni. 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 Epo ni.
Kí ni tó ń jẹ láyé tàwa sí tí ẹ lè fi gbogbo?
Kò sí.
Ẹ wá sọ pé ìjọba ara wọn náà ń ṣe, wọn ṣe ìjọba tálíkà, wọn ṣe ìjọba tálíkà. Tẹ bá dẹ̀ sọ̀rọ̀ jù sí wọn ní kí DSS wá gbé yàn. Ìtí Sunday Igboho sọ nìyẹn pé ìjọba ọkàn ò lè tún Nàìjíríà yìí ṣe mọ́.
Àbí?
Ó bàbá aláyé ẹ sọ o, ó ní kò síjọba, ó ní nǹkan tó wò ṣe bára wọn ni. Ṣùgbọ́n olóṣèlú ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Èwo ní Sunday Igboho ní ọbẹ̀ lọ́wọ́ ní gbogbo wọn. Ṣùgbọ́n òun náà rò ó pé àwọn pípọ̀ yìí, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà, wọn ò lè tún oníẹ̀kùn ló ń du àpò ara ẹ̀ ní. Ó yẹ orí wẹ̀ sọ yín náà fúnra yín, ẹ̀ wò orí wẹ̀ ṣe fún yín. Wọ́n débẹ̀, wọ́n kọ́ pín owó láàrin ara wọn. Ẹ máa gbọ́ o, àwọn senator ìtòlẹ́ state wà ní wọn o, wọ́n tún yìí ń gbowó lé.
Kódà owó pépà wọ́n ń gbà, owó aṣọ wọ́n ń gbà, Gbogbo ẹ̀ ló lálàwáǹsì tó ń gbà.
Wọ́n gbó pépà. Gbogbo òfin tí wọ́n ṣe fáwọn pípẹ́ àbàtọ́ jẹ, ẹ jẹ́ kó ṣe fáwọn náà, káwọn àtàríkà náà máa jẹ́.
Àbí?
Kíjọba máa sanwó lé wa, kó máa sanwó epo mọ́tò wa, kó máa ra mọ́tò fún wa, kó máa ṣe gbẹ fún wa. Ẹ̀rí báwa náà ní sọ̀rọ̀.
Àbí? Kò sẹ́ni tó máa sọ̀rọ̀.
Àwọn náà ní sọ̀rọ̀ náà. Tó bá ti ṣe bẹ́ẹ̀ fún wa, àwọn náà ní sọ̀rọ̀. Ẹ ṣe máa fún wa ní $1,000 lóṣooṣù.
Lóṣooṣù.
Ìyẹn palliative, ní palliative ẹ ṣe máa fún wa. Ẹ wá lé thousand, ẹ tún lè sọ bóyá sọ yẹn, yẹ kó bẹ́ wọn lórí ni, bóyá kó bẹ́ wọn lórí.
Ẹ má jẹ́ fẹ́ wọn lórí. Ẹ jẹ́ fẹ́ lómi náà láyè, ẹ jẹ́ fẹ́ lómi náà láyè.
Òfin China, Nàìjíríà, òfin China, òfin China, òfin China.
All right, ẹ ṣé gan, ẹ ṣé gan sir. Ah, wọ́n ní béèyàn bá wo dídùn ẹ̀fọ̀n yóò họra keegun. Bó ṣe ká alàgbà yẹn lára ni wọ́n ṣe ń sọ̀rọ̀. Hello.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ láti orílẹ̀-èdè France lèmi ti ń pè yín.
Ok, ẹ káàbọ̀.
Ṣẹ́rí, ẹ má jẹ́ àtànra wa.
Àwa fúnra wa ni ọ̀tá ara wa. Ṣe rí, nígbà tí ìdìbò ń bọ̀, àwọn àgbààgbà kan sọ̀rọ̀, á ní ẹnu wọn rùn ni. Ṣe rí ìjọba APC, ẹni tó ṣe tó kúrò ńbẹ̀, á ní ìnira ọdún 8. Ẹlòmíì tó wá ń bọ̀, ó ní ibi tí bàbá yẹn ṣe dénú òun fẹ́ bẹ̀rẹ̀ ńbẹ̀. Ṣáà ti mọ̀ pé ìnira continue nìyẹn. Àwọn èèyàn ò ṣe kí ń ronú. Ẹ wo àwọn orílẹ̀-èdè tí àwa wà yìí, tí èèyàn bá ṣe ìjọba kó tó lo tẹ́nu ẹ̀tọ́, tó bá ṣe dáadáa, wọ́n ti mọ ẹlòmíì tán máa fi síbẹ̀. Àmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wa lágọ̀ jù. Nígbà tí wọ́n pa wá ní Èkó, tó pa àwọn ọ̀dọ́ wa, nígbà tí election pọ̀, wọ́n fi nǹkan tù wá lójú, a gbàgbé ikú àwọn ẹni yẹn, a dìbò síbi tó yẹ ká dìbò sí, àwa ń pariwo sí, ariwo òṣìwò là ń pa.
Bọ̀ hello sir, hello sir, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Ẹ bí mi.
Gbogbo àwọn olóṣèlú Nàìjíríà tẹ́ ń wò yìí, are they not the same? Ṣé kan gbé kan nínú gbogbo wọn ni?
Ẹ máa gbọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ fún wa ní èní yìí, lóòótọ́ di at the same thing, ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kí ẹ mọ̀ ń gbà mí ní wípé àwa èèyàn, nígbà tí olóyè Sunday Ìgbòho tí ó bẹ̀rẹ̀ pé kí Nàìjíríà kí a pín, àìmọye èèyàn là ń sọ pé ọ̀rọ̀ tó sọ̀rọ̀ burúkú ni. Àwọn Ìgbò ń sọ pé àwọn fẹ́ lọ. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, àfi torílẹ̀-èdè yìí bá pín ni, torílẹ̀-èdè Nàìjíríà bá pín nìkan ni. Because nígbà tá a sọ, kí ni àwọn senators wa, kí ni iṣẹ́ wo ni wọ́n ń ṣe gan tí wọ́n ń gba iye owó tó tó yẹn? À ń sọ pé kò sí owó, à ń complain, ó yọ subsidy, owó tó tún ní wọ́n fẹ́ fọwọ́n èèyàn, ẹ wo iye owó tí wọ́n ń gbé lọ sọ́dọ̀ wọn pẹ̀lú rẹ̀. Owó kíni? Wọn ò ṣe kú gazette ẹ̀ kó jẹ́ pé iṣẹ́ tí wọ́n bá ṣe lọ́ máa gba owó ẹ̀.
Ó better.
Tó bá lè gazette ẹ̀ bẹ́ẹ̀ pé bó ṣe ń gba owó oṣù, ẹ wo professor, owó tí professor máa fi ọdún 10 ṣe, senator máa rí láàrin oṣù 2 3, rep máa rí. Ọwọ́ aṣọ di national cake. Àwa mẹ̀kúnnù là ń jẹ̀yà, àwa là ń fèsì ẹ̀, àwa yìí náà là ń dìbò. Mélòó ni wọn ló ń dìbò? Mélòó nínú àwọn ọmọ wọn ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ṣe bí àwọn fúnra wọn, wọn níbi tó ti lọ ń gba epo lọ́fẹ̀ẹ́. Wọn ò mọ ìnira táwa ní, wọn ò mọ ìnira. Bí ìgbà tó ń sọ pé scarcity of money ní Nàìjíríà the other time, kò dọ́dọ̀ wọn, ṣùgbọ́n ó wà lọ́wọ́ wọn. Àwọn control bá kan kówó sílé. Àwa mẹ̀kúnnù nìyá yìí náà máa jẹ́. The best thing tó yẹ ká ṣe ni pé àwa fúnra wa, jẹ́ àdìde ká jìjà yìí. Wọn ò lè pa gbogbo wa. Tó bá jẹ́ bí gbogbo wa ṣe jáde the other time, mi kàn fọwọ́ sí pé ká lọ máa destroy properties. Ẹ jẹ́ kí gbogbo wa dìde. Tó bá jẹ́ máa da gbogbo iṣẹ́ nù, kí wọ́n dà nù, kó daṣẹ́ sílẹ̀, kí everybody jáde. Orúgbà tá a ṣe protest fún ti SARS, let everybody do it and let people know we are suffering, suffering and smiling ní Nàìjíríà. Àwọn ibìkan ni, kò ṣe gbogbo àwọn èèyàn. Kí là ń sọ? Ẹ jẹ́ sọ tó fúnra ìyá yìí ti pọ̀ jù. Ṣe bọ́wọn lórí wa yìí, wọ́n ń wá sáwọn Europe yìí, wọ́n wá sí Amẹ́ríkà, ń lọ Canada, wọ́n rí bí wọ́n ṣe ṣe gbogbo owó wa ibi ìran tí wọ́n ń nà náà. Tẹ bá kọjá níbòmí France, ẹ máa gbọ́ lágbájá lónìí lè tó jẹ́ àwọn èèyàn wa ibi ìran wa ra ní sí lọ́ra gbogbo ẹ̀sìn tí yà jẹ mẹ̀kúnnù. Tó bá yá, ẹ wo àwọn hospitals wa. Ó yẹ kí a ṣe débi pé tí a bá gbọ́ pé olóṣèlú kan wọ́n ní ó lọ àìsàn kan ṣe ní Nàìjíríà, ó wá lọ, ó lọ sókè òkun, tó bá ti dé, ó yẹ kí gbogbo wa lọ ká lọ fòkò fọ́ lórí mọ́ ibi tó bá wà ní. Tí wọ́n bá ṣe health system wa ní Nàìjíríà tó bá wà òkè, kí wọ́n sá lọ òkè òkun fún ṣáà ní àwọn wa náà qualified doctors ní Nàìjíríà ni.
Ṣe bíbí náà àwọn doctor, best doctors, ṣe bíbí náà ti lọ sókè òkun.
I'm telling you, I'm telling you. So what are they doing? They are not doing anything. Ẹ wo níbi ibi tí àwa wà, iná ò ní lọ, iná ò ń ṣẹ́jú. Iná tó bá lò ló máa sanwó ẹ̀, omi tó bá lò ló máa sanwó ẹ̀. Everything wà ní rọrùn. Ẹ wo Nàìjíríà wa. People are suffering. People are suffering. Suffering yìí ti pọ̀ jù.
Ó pọ̀ o, ó pọ̀ o.
Ok, tí wọ́n bá tẹ̀ wá sọ pé ẹ fẹ́ yọ owó subsidy, accepted. But ẹ increase salary àwọn èèyàn. Ẹ jẹ́ kí salary kó rise, cost of living kó low, cost of oúnjẹ, àwọn nǹkan tá a máa rà kó low.
Kò sí price control. Ẹ wo Europe tá a wà yìí, tẹ bá wà ní city kan, iye tẹ bá rà kán bẹ̀ lẹ́ máa bá everywhere. Kò sórú yẹn ní Nàìjíríà. Wọn náà kàn ń ta epo ní five something, wọn kàn ti ń ta 700.
Bẹ́ẹ̀ ni, kíákíá ni.
Wa lọ ta ara wa.
Oníkálukú ń ṣe tó wù ú ni.
Kò sí price control. I'm telling you, most of them dẹ̀ ló tún ní, most of them wọn ló ní ilé epo.
Bẹ́ẹ̀ ni.
Most of them wọn ló ní ilé epo tó tún fìyà ń jẹ wá, tó ń tà á léye tó jù yẹn lọ. Tẹ bá mọ̀ pé ẹ máa ṣe, ẹ fẹ́ ẹ ti yọ subsidy, fine. The next thing tó yẹ kẹ́ ṣe pé increase owó àwọn òṣìṣẹ́, ẹ increase owó àwọn òṣìṣẹ́, cost of living, gbogbo ọ̀nà náà ò da, gbogbo ọ̀nà wa ti bàjẹ́ pátápátá, ẹ̀ ní kankan ṣe.
Ọ̀nà ò dá o. Ẹ wàá mọ tó fọ́nì, òṣìṣẹ́ nìkan kọ́ o.
Tẹ bá kú mọ̀ pé ọdún 4, ọdún 4 yìí, ọ̀nà lẹ́kún fẹ́ fi fèsì ẹ̀. Ẹ wo Europe ń bì, kò síbi tí ẹ fẹ́ gbà tí o gbogbo ọ̀nà wọn everywhere, dénú ilé yín, dé anywhere. Ṣèbí wọ́n wá, wọ́n rí olórí burúkú lọ́wọ́ eléyìí, olórí burúkú ni wọ́n.
Ẹ bá ṣe pé mọ́. Ẹ ṣeun, ẹ ṣeun.
Gbogbo owó tẹ̀ kó yìí lọ, ọjọ́ tẹ bá kú sí ẹ̀kú lọ ni.
Ó ti tán náà nìyẹn.
Ó ti tán.
Ah, Bẹ́ẹ̀ ni o.
Ó ti tán, ẹsẹ̀ 6. Lásán lásán. Ẹlòmíì nínú wọn, mi ìmọ̀ owó tí bàbá Tinubu tún wá ní ayé ẹ̀mí, ìmọ̀ owó tó ń wà.
Ẹ wò, ẹja fẹ́lòmí náà láyè.
I'm telling you. Owó ló ń wá.
Ẹ ṣe, ẹ ṣe.
Àti believe, ẹ máa gbọ́ sá, àti believe wípé nígbà tí bàbá di bàbá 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 nísìnyí gan, àti mọ̀ lára wípé bàbá Buhari gan, bàbá dáadáa ni. Buhari bàbá dáadáa ni.
Ah, ọ̀pọ̀ gbogbo ìyà yẹn. Ẹ wo, ẹ̀yin èèyàn, bí a bá ní ká họra, ká mọ̀ họ, ká mọ̀ họ, ká mọ̀ họ, Ọlọ́run gbọ́, èèyàn ó họra, yóò họ kegun o. Tíyàn bá wo ohun tó ń ṣẹlẹ̀ ńlùú, ń tójú àwọn èèyàn ń rí, bí gbogbo ẹ̀kọ́ tẹ̀ ṣe rí, ẹ mọ́ tó ara tó máa ń dùn mí ni wípé gbogbo àwọn tí wọ́n pera wọn ládarí wa yìí, wọ́n ń lọ sílùú òyìnbó, wọ́n rí báyé ṣe rọrùn. They have, wọ́n nílé ńbẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ ńbẹ̀. Kódà ẹlòmíì, ìyàwó ọmọ ẹ̀ ibẹ̀ ló wà. Bọ̀ kí wá ló wá ṣe wọ́n gan táti wá tún Nàìjíríà ṣe wá di ṣòro? Ẹ get that willingness láti ṣèlú kó dáa, everybody máa gbádùn, kò sí mẹ́. Àfi tá a bá ń tanra wa ni. Ṣùgbọ́n ṣé bá ṣe máa bá lọ rèé? Ṣé bí ó ṣe máa bá yóò ṣe máa lọ rèé? Ṣé bí ó ṣe máa lọ rèé? Ọlọ́run ó sọ wa ńbẹ̀. Ẹ jẹ́ n kí àwọn èèyàn mi ní kẹ́sọ́là àjà, mo rí yín. Olúfẹ́mi Adésọ̀kan, mo rí yín. Ókè, ẹ jẹ́ kí n sáré gbé pé ẹyọ kan yìí sí ká kú mọ̀ fi eléyìí dágbére. Hello. Yes sir. Ẹ kalẹ́ o. Ok, ẹ káàbọ̀.
Ètò ẹ mo fẹ́ dá sí.
Ẹ go ahead.
Kò sí.
Ẹ mọ̀ nǹkan tí wọ́n bá mi ṣe, bóyá TV lẹ fi ń wò, bóyá fóònù yín ni. Ẹ kúrò níbi tẹ́ ẹ ti ń gbọ́, mò ń gbọ́ ohùn ara mi, ká lè enjoy ara wa.
Mo ní nǹkan tó fi fẹ́ dá sí ẹ̀ ní pé àìsí ìyà ní Nàìjíríà. Ṣé yé yín?
Ẹni àti ṣe kí ni?
Àìsí ìrí ìyà.
Àìtí ìríyà.
Ìyà ò tí ì jẹ ìyà ò tí ì jọmọ.
Ẹ̀ẹ́, erémọdé sì lélẹ́yìí.
Ní ọmọdé rẹ̀.
Ok, ẹ jẹ́ ń gbọ́ tẹ́ fẹ́ sọ.
Nígbà tí àwọn kan jókòó pé kí Nàìjíríà ẹ kàbí ọkọ̀ wo ọ̀rọ̀ EndSARS iná, ẹ̀rọ EndSARS tó lọ. Ṣùgbọ́n àwọn ọmọ kan lọ fi ara wọn jì tí wọn sọ̀rọ̀ ń pẹ̀ adẹ̀ ní àwọn bàbá tí bí ń pa ń sìn, àwọn màmá tí bí ń pa ń sìn, àwọn kan mú àwọn ọmọ tí wọ́n sínú ilé, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ ní EndSARS. Nobody tó sọ̀rọ̀ sí, nobody to come out. Are you getting Ìyẹn lọ bẹ́yẹn.
Mo ń gbọ́ yín.
Nígbà tó yá, ẹnìkan tó ń pè ní Sunday Igboho, ó jáde, ó ní yà èdè tó ó ní báyìí láti fẹ́, báyìí láti fẹ́ ṣe, báyìí láti ẹ jẹ́ kí gbogbo wa parọ́ pọ̀ káṣí ẹ̀ òkè, bóyá máa lọ ní, bóyá máa divide ni, bóyá kólúkálùkù wà lórí ọgbọ̀n ìṣẹ̀. Kò sẹ́ni tó sọ̀rọ̀ pa páànù yẹn mọ́ lọ́jọ́ tèmi. Election ni gbogbo wọn ṣe kí ni lọ́ padà dé. Gbogbo àwọn tó wá ń wọ́ọ̀kì láti Maryland lọ sí Òṣòdì, lọ sí Mushin, lọ sí dá, lọ sáwo nítorí àwọn kan. Ẹsẹ̀ yẹn wá ń pariwo. Kí ló ń pariwo fún? Ẹ jẹ́ kí gbogbo wa jọ máa jẹyà.
Ò sí tọ́ba níyà tó bá níyà tó yà, ìyà ò sì tó yà lẹ́bí pọ̀jù jáde síta. Ẹ wò, ìyà ò sì tó àìtí ìjẹ́ nǹkan kan. Ó dìgbà kẹ́kọ̀ọ́ ní bá bọ́ títì tí ebi pọ̀jù kí wọ́n mọ́ lọ kó mọ̀. Ó dà pé everybody máa bọ́ta bọ̀, kéèyàn kan wá bọ́ta fẹ́yàn kan, kéèyàn kan lọ fẹ́mi ara ẹ̀ àbẹ́ ẹ̀gẹ́sì.
Mo wà pẹ̀lú yín.
Àwọn people yìí ń gbádùn. Ta ló lè lọ sẹ́nu ọ̀nà sí wọn pé òkè councillor àdúgbò ẹ̀ tó ń ṣiṣẹ́ ládùúgbò ẹ̀, ta ló lè lọ sí ẹnu ọ̀nà, "Where are you living now?" Wọ́n bá tàpọ̀ chairman local government kò bá àdúgbò mọ̀, kò sí iná ọjọ́ wá ń sìn láti last week, kò sí iná rárá. Iná kò sí ara ọdún tó ń yà tipẹ́ ni. Ẹ wò, ẹ ọkọ̀ lè bó bàbá Tinubu kọ́ gbìdọ̀ 300. Ó dàbí ilé àwọn ilé beautiful house àti ẹni tó wá ń gbé ìgbésí alákọ̀ọ́fẹ́ gbọ́kàn kékeré ṣùgbọ́n sílẹ̀ nígbà tó wá wọlé ní máa fa yàn bọ̀, òun gbé bẹ́ẹ̀, ò ní glory ẹ̀ tó ti kọ́ láti gbé, kò sí nǹkan kan mọ́. Ọ̀run tá à ń pa àwọn ẹ̀ máa rí ẹ̀ka gbà wọ́n gbé ìbà, yes, but o ò rí kankan jẹ́ nú ẹ̀. Foundation lé yẹn, foundation ẹ̀ kò sí kankan bẹ́ẹ̀ mọ́, kò sí glory gbà bẹ́ẹ̀. Ọkọ̀ máa bọ́ tàbá yọ̀ ní à ọ̀rọ̀ ẹ̀ ló gbé ìbà, ah, ilé ńlá ló gbé bẹ́ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà ṣe rí ní àti tán, but kò fẹ́ni tó fẹ́ jáde. Ta ló fẹ́ fẹ́rẹ̀ ní ara ẹ̀? Gbogbo wọn tá à ń sọ wọ́n ní lọ́ ládùúgbò wọn. Ó dùn mí fún local government kan báwọn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀ mo ṣe oṣù yìí, mo ti lówó sí ní gbogbo local government. Ẹ bá ní bí àtàwọn ọmọ boys tó fi wà níta, àwọn ọmọ guys tó wà níta tí wọ́n ti fún ẹ bá rìn lọ́sàn gbọ̀ngàn, wọn á gbowó ọwọ́ yín. Ẹ bá rìn lóṣòdì, wọn á gbà fún kò sí gbogbo ẹ̀. Ẹ wo, my brother, àìsí ìrìjà àṣẹ̀bẹ̀rẹ̀. Tó bá ti yá ẹ, everybody máa wà bí everybody ò ní lọ bí iṣẹ́ mọ́, bóyá kò máa jáde pé òkè ẹ wá máa tiẹ̀ máa pa wá. Àwọn àmì àtọlọ́pàá wọn pọ̀ tó wá o. Gbogbo àwọn senator ta ní senator láti 1960 for the to 2023 táwa, wọn local government àlébọ̀tọ̀. Ká má sọ pé gbogbo ìyá wọn tó local government àlébọ̀tọ̀ Lagos State. Gbogbo tó lè ṣe ní Lagos State, sàkóso Lagos State, gbogbo councillor, chairman, dọ́kúrúwẹ̀, governor tó ti ṣe ní Lagos àtàwọn ọmọ wọn, ká tó kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ká máa mú wọn, ká máa dá wọn lẹ́gbàá. Mo ti rán mi ìlú ẹ wo àìsí ìjìyà ní campaign yẹn. Ìbá náà, àwọn kan gba 20,000, àwọn kan gba 10,000, àwọn kan ní owó yẹn ń sìn wọ́n ti lọ tán. Ẹ wo, my brother, ẹ má jẹ́ ká máa tọ̀ra wa. Abẹ́gẹ́sì à ń tọ́ra wa la máa wà lórí afẹ́fẹ́. Ẹ ó ṣe gbá, ó ṣàrò, ẹ Tinubu dá, ẹ kíní kan ò dá, ẹ Buhari ò dá. Ẹ wo, ẹni tó bá fi síbẹ̀, tó bá fún wọn náà, wàá jẹ́ káwọn ẹbí nǹkan gbádùn ẹ̀. Wọ́n máa gbádùn ayé tó bá tí àìgbádùn bá wà. Bọ̀ tí gbogbo wa bá ṣe pé ni tàbájọ pàwọ́ pọ̀, kò sí pé ẹnìkan fẹ́ jà fún wa o. NLC àbí tí wọ́n ń porúkọ wọn ní bọ́ kìnìún kan, irọ́ ni o. Everybody bá tí ìyá bá ń bọ́ everybody dáadáa, ìyá tí ò rówó ọmọ ẹ lọ sí ilé ìwé, tí ò rówó ṣẹ́ni, tí ó sì náà. Mo rántí ọdún yẹn tá à ń jà fún iná àdúgbò táwọn àbá àwọn NEPA jà, bàbá wa gbé sí àmà wa, kò sẹ́nibọ̀dì tó yọjú, kò sẹ́nibọ̀dì tó yọjú ládùúgbò. Àwa la korí ọ̀wọ́ gba ẹmu tí ra rìvásì pé Nàìjíríà ò ṣe é já. Wọ́n gbé sí àmà lọ, máa lo ọ̀sẹ̀ 2 ní ọ̀dọ̀ wọn náà, dá padà sẹ́dù ẹ̀, wọ́n padà jáná sí àmà fún odidi oṣù kan ládùúgbò yẹn, kò sẹ́ni tó béèrè.
Ó ga o.
Torí ẹni tó bá fi ẹ̀mí ẹ̀ lẹ̀, tó bá kú, ó kú nìyẹn. Sunday Igboho nìyẹn tó ní kàṣígbà kàṣígbà, ìbò ló wà lọ́jọ́ tèmi. Ẹgbẹ́
Ẹ bọ̀ ìbéèrè mi wá rè, ṣé bá ṣe mọ́ bá lọ rèé?
Ẹ wo, kẹ́rí kò sí bá a ti fẹ́ bá lọ. Ẹni tó bá ń lé ẹni tó bá ti bá lọ ló máa bá kú. Anybody ò fẹ́ jáde, olúkálùkù mọ́mọ́ ẹ̀ lábẹ́, ó ń tọ́jú ẹ̀. Tó bá yẹ ká ẹ lọ fi mu kọ́ mu gàrí, bàbá ti mu gàrí, kó olúkálùkù wà nǹkan tó máa mu, olúkálùkù àfúnú òkun. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jáde, iṣẹ́ kàbẹ̀ láti local government àdúgbò wa, olúkálùkù Òṣòdì local government yóò yà lọ bá.
ń gbé káwọ́ jáde. Ẹ jẹ́ ká nípa akẹ́rẹ́ yọ ẹyọ pákẹ́rẹ́ kọ̀ọ̀kan àdúgbò tó bá ti
Okay. Ẹ ṣé, my brother, ẹ ṣé, my brother. Táyọ̀ mi ti lọ. Okay, thank you, sir. Ah, ó lágbára. Tẹ bá ń gbọ́, ó lágbára yéye. Ọ̀rọ̀ Nàìjíríà ó lágbára yéye. Kọ́lọ̀ mọ́ sọ wa ni. Ó kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀. Ààrẹ Délé Peters, mo kí yín. Níkẹ́ Sólàjà, mo kí yín. Ahmed Abdullahi, mo kí yín. Ṣùgbọ́n Akíntóyè Ọláwọlé, mo kí yín. Jabbar Mustapha, mo kí yín. Ahmed Abdullahi, mo kí yín. Bákan náà, Agbétilóyè Christopher, mo kí yín. Àwọn èèyàn pọ̀ mí o, gbogbo ẹni tí mi bá ráyè dákọ yín, gbogbo yín pátá. Wisdom Abraham, mo kí yín. Olólùfẹ́ wa dáadáa always, you are welcome, my brother. Ọlárẹ̀wájú Tóyìn, mo kí yín. Kí Ànábì, mo kí yín. Alhaji Sanureni Akéwúyẹmí, mo kí yín. Alimot Ẹ̀rìnjogúnọlá, mo kí yín. Gbogbo yín pátá ni mo ń kí. Olúfẹ́mi Adésọ̀kan, mo kí yín. Abdulrasheed Ọládọ̀sù, mo kí yín. Bashar Adékúnlé Abdulkareem, mo kí yín o. Gbogbo ẹ̀yin yẹn wá tẹ́sà wà mí tẹ́ ń wò wá pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ ti share fídíò yìí, mo kí yín. Ẹ̀yin tí ẹ ti like, ẹ̀yin tẹ́ sáà one way or the other tẹ́ ti contribute, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti comment, gbogbo yín pátápátá mo kí. Ẹ̀yin tẹ́ ti pè, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run ó gbà wá. Ṣùgbọ́n gbogbo àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, Ọlọ́run ó gbà wá. Ẹ má jẹ́ ń sọ́jú bá ń lọ. Ọlọ́run ó gbà wá. Gbogbo wa náà láti rí bó ṣe ń lọ ń sìn. Ṣùgbọ́n ẹni a bá wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, Ọlọ́run jẹ́ ó gbà. Ibi tá a rí tòní mọ́ rèé o. Lágbára Ọlọ́run, tó bá tún dìgbà míì, a tún jọ pàdé. Next time tá a bá dẹ̀ máa pàdé, the next show tá a bá máa ṣe, àtúnṣe give away data tá à ń ṣe. Ó wá lè jẹ́yàn márùn-ún, ó lè jẹ́yàn 10. Bọ́lọ́run bá ṣe fún wa lágbára, a gbìyànjú ká tó ṣe give away ní next show àti a máa ṣe. Lágbára Ọlọ́run, a tún jọ pàdé nígbà míì. Ẹ bá wa share ẹ, ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé o, ó dàbọ̀ o, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní.